Bá fọ yín, ẹ lè lo paracetamol. Paracetamol lágbára ju Allah lọ. Paracetamol, torí èèyàn kan, àwọn kan message pé ms kí n yé sọ pé paracetamol ₦10, paracetamol ti di 200. Mo ní no, paracetamol ₦10 ni. Ẹ mọ̀ pé orí máa ń fọyàn sí paracetamol, ẹyọ méjì lẹ máa ẹ kàn máa yọ two capsules, ẹ kàn máa yọ, ẹ dẹ̀ máa lò méjì yẹn ni mo classify as oní ₦10. Ẹyọ méjì yẹn, ó lágbára ju Allah lọ. Táwọn àfa àwọn yẹn yà máa ka kinní kan, ẹ máa kà, ẹ yà kó fomi lò ó, ka kinní kan sínú omi kó fẹ́ sára, irọ́ lásán. Àmọ́ àwọn tó ń ṣẹ̀sìn yìí, Fúlàní ni wọ́n. Wọ́n ti fi ẹ̀sìn yẹn penetrate, wọ́n ti wọlé sí wa lára. Tó bá fẹ́ fi ọmọ Yorùbá joyè, wọ́n máa múra fún un bíi Fúlàní, wọ́n á wé láwàní fún un. Ẹ lọ wo Yínká Quadri, nígbà tó fi joyè kan, wọ́n wé láwàní fún un nínú mọ́ṣáláṣí. Tó bá sọ pé wọ́n fẹ́ joyè kan, wọ́n á wé láwàní fún wọn. That is to tell you pé ẹ̀sìn yẹn, ẹ̀sìn Fúlàní ni. The moment tó bá ti join ẹ̀sìn yẹn, o ti join àwọn ìjọ Fúlàní. Àṣà àti ìṣe àwọn ọmọ Arab ni, ẹ̀sìn fún àwọn Fúlàní ni, torí pé àwọn Fúlàní ò nẹ́sìn. Mo dẹ̀ ti sọ, mo ní embedded in every culture is their religion. Nínú àṣà àti ìṣe oníkálukú ni ẹ̀sìn wọn wà. A ní àṣà àti ìṣe tọ̀dọ̀ tiwa, ibẹ̀ ni ẹ̀sìn wa wà. Everybody, ẹ padà lọ sílé yín, ẹ lọ trace root yín, nǹkan tó bá ń ṣe nílé yín yẹn. Ṣé ẹ mọ̀ pé ẹlòmíì tó yẹ pé bóyá alágbẹ̀dẹ ló ń ṣe nílé wọn, bóyá Ògún ló ń ṣe nílé wọn, bóyá Ṣàngó ló ń, nǹkan tó yẹ kó ṣe gangan, ó yẹ kó lọ in line pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe nílé wọn yẹn. Àmọ́ ó ti kúrò lórí kíní yẹn, á wá máa tàràkà kiri ilé ayé. A ní à òun ti ṣiṣẹ́ ilé yìí kò bọ́ sí, òun ṣe tọ̀hún kò bọ́ sí, torí pé o ti kúrò ní orí ọ̀nà nǹkan tó yẹ kó o ṣe gangan, tó nǹkan tó rọ̀ mọ́ ẹlẹ́dàá ẹ̀, ó ti fílẹ̀. Ìdí nìyẹn o. A máa náà òun ní problem yàrá ń dẹ́, a máa sáré kiri, àwọn àfáà tó máa gbá, àwọn tó máa bá a sùn tó bá jóbìnrin. So a ní láti trace root wa, ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ rí pẹ́lú mi, nǹkan tó bá le fáwọn kan báyìí, ó dẹ̀ máa rọrùn fún òun. Ẹ dẹ̀ máa wò pé, ah, kíní yìí ó ṣe wá lé adé máa ní báyìí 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 ní kò lè báyìí báyìí, torí pé tẹ́ bá lọ trace ẹni yẹn, ẹ rí pé iṣẹ́ yẹn tẹ́ni yẹn ń ṣe yẹn, ó lọ in line pẹ̀lú nǹkan tó wà nídìílé wọn, ló ṣe rọrùn fún. It will be very easy. Ẹ̀yin èèyàn, jẹ́ ká jí. Àwọn Fúlàní wa ọ̀rá ń lo scope, wọ́n wá ń fún wa ní orúkọ Fúlàní, orúkọ tí wọ́n yẹn, àwa jọ ń jẹ́ orúkọ wọn. Á lè lo opportunity yẹn, wọ́n á kàn jáde ńjọ́ kan ní Abdulaziz Abdulhakeem tó ń sọ Yorùbá, ẹ̀ ní mọ̀ pé Fúlàní ni, ẹ̀ẹ̀kan dìbò fún ni. Gbogbo owó ransom tí wọ́n ń gbà yẹn, kílẹ̀ rẹ̀ wọ́n fẹ́ fi ṣe? Wọ́n fẹ́ fi fund ìkọ́nnu wọn tó bá ṣe ń wọlé sí president, wọ́n á fund wọn náà sí governor. Owó yẹn tó bá di time election yẹn, owó máa ń flow ní last time election, owó kan á máa ya jáde, ẹni mọ́ bí tó owó yẹn ti wá. Gbogbo àwọn owó ransom táwọn tó ti jí gbé, Quran ló ní kan máa jíyàn gbé o. In the first place, ẹ rí pé tí ojú gbogbo àwa ọmọ Yorùbá bá là tán, fún ara wa la máa sọ fún wọn yí pé no, nílẹ̀ wa ń bì yìí o, àwa ò gba ẹ̀sìn kankan. Tẹ́ bá ti fẹ́ ṣe ẹ̀sìn kankan, anybody tá a bá yàn as olórí, o ò lè fi Quran àti Bible, o ò lè fi búra sẹ́ẹ̀. Wàá fògùn búra, wàá fi Ṣàngó búra. Ẹni tó bá fi Ṣàngó búra, tó bá rí tó jòṣú, tó dẹ̀ wípé ah, owó kan tó kó fún un tó òun ní owó nǹkan báyìí ló ń fẹ́ fi ṣe, ẹ̀rù máa bà, ẹ̀rù máa wà. Ẹ rí pé tipátipá lẹ máa fi rí ẹni méjì, ẹni mẹ́ta tó máa sọ pé òun fẹ́ contest. Wọ́n á ti rò dáadáa pé àlàyé ibi tó ń lọ ìṣòwò pé tó bá Ṣàngó jẹ́ ní tó bá ti ó máa pa, ó máa jà kan lẹ̀ ní níbi àlàyé máa jọ nítorí Ọlọ́run má kó bá wa o. And gbogbo kí yẹn ló yẹ ká lò látòkè délẹ̀, àti governor àti àtàwọn tó wà ní House of Representative o, àtàwọn tó wà ní àti chairman local government o, everybody, wọ́n máa lo kíní yẹn délẹ̀, wọ́n á fi búra. Ẹ̀ rí pé ìlú máa lọ normal, ìlú máa lọ normal. Àtàbá ìlàlà wọ́n lò kán fi búra fún wọn. Everybody máa ṣe the right thing, they will work according to the constitution. Owó fífà fúnra wọn lọ́ọ́ máa jáde nínú television pé owó báyìí ló fún wa o, 50 billion ni wọ́n fún wa, 50 billion yẹn, nǹkan báyìí ló ní ká fi ṣe o. Àwọn tá a fẹ́ fi ṣe, àti san owó wọn fún wọn o, àti ẹ lè ẹ confirm. Fúnra wọn náà máa fẹ́ nara wọn kà bóróbò, because wọ́n mọ̀ pé táwọn bá lọ ṣe mistake, nǹkan tó máa fìyà jẹ wọn lọ́kọ̀ àwọn yẹn, no nonsense ní, confirm ni. But Allah, Allah wo lórí burúkú, Allah tó yẹ pé ẹni máa gbá etí ẹ̀ ṣeré ni, kò lè ṣe nǹkan kan. Òun ní lójú screen, ó lọ́wọ́ tún méjì, kò lágbára kankan. Wọ́n kàn ń parọ́ fún yín pé kò ságbára kan, kò sété kan àyàfi tàlà. Irọ́ lásán ni. Agbára Ògún ojú tàlà lọ. Wọ́n kàn fẹ́ fi kíní yẹn disarm yín lásán ni. Láìláì ìlà ńlá wípé kò sí ṣìgìdì kan àyàfi ṣìgìdì Allah. Àìmọye ṣìgìdì tó dájú Allah lọ. Allah wo? Allah ò lágbára. Allah ò lè. Ẹ má bẹ̀rù ẹ. Àwọn àáfàá yín lẹ sọ wọ́n di nǹkan tó ń da ẹ̀yin lẹ ń pọ́n wọn lé. Wọn kì í ṣe ẹni àpọ́nlé, ẹni àbùkù ni wọ́n. Àwọn náà báyé wa jẹ́ débi tá a bá dé yìí, torí pé wọ́n kọ̀ láti sọ òdodo fún wa. Wọ́n dẹ̀ ń parọ́ fáwọn èèyàn. Gbogbo àwọn ìyá wa náà ti parọ́ fún ẹlòmíì, wọ́n ti bá sùn ẹlòmíì, ọmọ àlè gan ló wà nílé ẹ̀ tí ó mọ̀. Irú àwọn obìnrin tó yẹ pé wọ́n fẹ́ràn kọ́ máa jẹ́ kọ́ máa lọ sọ́dọ̀ àáfàá, ọ̀dọ̀ pásítọ̀, àwọn pásítọ̀ àti lálẹ́pọ̀n, àáfàá àti lálẹ́pọ̀n.
Ẹ̀ẹ́dẹ̀ ní mọ̀. Ah, daddy, ah, assalamu alaikum sir, anakumula ama. Ó jẹ́ ti bá gbogbo àwọn ìyá sàlátù, àfáà mi lè ba gbogbo ìyá sàlátù yẹn, wọ́n lè tó bí 50, ó lè bá gbogbo wọn sùn ráǹdì ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa fún wọn ní appointment náà. Àdúrà ńlá kan wà, àdúrà yìí kí ẹ wá gbà lọ́wọ́ mi, ó ní bá ṣe máa ṣe, ó ní máa kọ́ yín ní àwọn kútúbà yẹn, ẹ wá gbà lọ́wọ́ mi, ẹ wá bá mi ní ọ́fíìsì. Ọ́fíìsì ló ti máa ń lá lẹ́pọ̀n, kò lè délé sọ láíláí. Ah, èèyàn wa, jẹ́ ká jí náà. Wọ́n wá gba agbára lọ gbogbo àwọn nǹkan tó lè ṣiṣẹ́ fún wa, tó lè jẹ́ ká mú àwọn ẹni red handed, wọ́n kọ́ ẹ̀yìn sí. Tó kú bá kú, tó bá jẹ́ ọmọdé ni, àwọn ọmọdé òun kú láti jọ́nà, àwọn ọmọdé wá bẹ̀rẹ̀ sí kú pípí báyìí. Tó kú bá kú, wọ́n máa ṣèwádìí ẹ̀, ṣé èèyàn tó àsìkò ọlọ́jọ́ ló dé ni àbí èèyàn ló wà ń díẹ̀? Wọ́n á dẹ̀ ró òkú yẹn, torí pé àwọn olórí burúkú, àwọn àfa, àwọn bandits wọ́n fẹ́ máa pa wá náà ṣe kọ̀yìn sí kinní yẹn. Torí pé tá a bá ró òkú tí ẹ wo àwọn tó ń pa ní Kwara, ká ró òkú gbogbo wọn, gbogbo àwọn bandits tó pa wọ́n, ṣé wọn ò ti ní kú? Àmọ́ wọ́n ní irọ́, ẹ má ṣe o, kò dáa o, kò dáa, ẹ má máa àwọn oògùn ẹ máa wọ náà, kò dẹ̀ síná, kò síná kankan bí kankan. Ló fi jẹ́ pé ó ṣe dandan fún wa, torí Kùránì yìí ó fẹ́ge ní. Ìgbà míì tí n bá ń ṣe fídíò, tí bá ń wò mí, máa ń gbé Kùránì lẹ̀, máa gbẹ́sẹ̀ sórí ẹ̀ ní, kò lè ṣe nǹkan kan. Ìwé lásán ni. Wọ́n kàn kó ẹrù sáwọn èèyàn lọ́kàn ni wípé ah, Kùránì á tó bá ti rí lórí mọ́lẹ̀ ní ìwé òfegè, ẹni tó bá ń ṣe nǹkan oṣù má fọwọ́ kàn, irọ́ lásán. Kùránì tó yẹ pé wọ́n fi àwọn òyìnbó gan máa fi ẹlẹ́dẹ̀, wọ́n á fi sáàrin ẹ̀, wọ́n á tún ìwé lásán tó ń dáná sun ṣeré. Àmọ́ torí pé wọ́n ti kó àwọn ọmọ Fúlàní yẹn, wọ́n ti kó ọmọ ẹran, wọ́n ti kó wọn pọ̀ mọ́mọ èèyàn. Àsìkò dẹ̀ ti tó wa ní láti yọ èèyàn ọmọ gidi, ká yọ àwọn ẹrú kúrò. Tá a bá lọ fi ẹrú sípò ọba, ẹrú máa padà bàlújẹ́ ni. Òun ni àwọn ẹlẹ́sìn wọ̀nyí. A ò gbọ́dọ̀ fẹ́ yan olórí. Ìjọ́ tá a bá tó jí, tá a bá fẹ́ yan olórí, tí a ò yan Muslim, tí a ò yan Christian, ìlú wa máa tòrò. Ìjọ́ tá a bá yan olórí tí kò fi Quran àti Bíbélì búra, ìlú wa máa tòrò. Ẹ gbé Ògún lé wọn lọ́wọ́, àtògún àti Ṣàngó. Àwọn kan sọ pé wọ́n lè lọ rè ẹrù yẹn gan máa kọ́kọ́ wà níbẹ̀ pé ah, hey, ah, àfi kí n ro kíní dáadáa o. Àwọn principal school gan tó ń gbaṣẹ́ principal tí wọ́n ti búra báyẹn fún gbogbo wọn, ó máa ṣiṣẹ́, wọ́n máa ṣiṣẹ́ wọn diligently, wọ́n á ṣe rightly, wọ́n á ṣe the right thing. Ẹ rí pé transparency máa wà, kò sẹ́ni tó máa bí wọ́n gan. Àwọn náà máa sọ pé owó tá a gbà, iye báyìí ni o, bá a ṣe náà rèé o, bá a ṣe náà rèé o. Àwọn tó gba iṣẹ́ gan, táwọn yẹn náà gbaṣẹ́, táwọn yẹn náà ti búra, wọ́n á ṣe iṣẹ́ yẹn, wọ́n á ṣe iṣẹ́ tó yẹ kán ṣe. Àmọ́ ògbé tá a ṣe ń ṣe yìí, ṣe la lọ́ hand over country wa lé àwọn foreigner lọ́wọ́ o. Ẹ̀yin èèyàn wa, ilẹ̀ Yorùbá, wọ́n ti gba ilẹ̀ wa báyìí, because tó yẹ pé Muslim, Christian ló ń rule wa, àwọn foreigner ló ń rule wa, wọ́n ti gba ilẹ̀ wa báyìí. Àwa ní láti gbà á padà. Gbogbo nǹkan tó bá gbà lá ní láti ṣe. Àwa tá a bá ti jí, gbogbo àwọn shows wa, ẹ máa gbé speakers jáde, ẹ máa play ẹ. Àáfàá tó bá sọ pé irọ́ là ń pa, ẹ sọ fún yín pé tó bá tó bẹ́ẹ̀, àwa ti gbé 10 million lé àti 100 million lẹ̀ fáwọn àáfàá, àrí wọn wọn jáde ibi ẹ máa bọ̀ bí iṣẹ́ tó ẹ bá tó bẹ́ẹ̀. Ibi nǹkan tá à ń sọ pé irọ́ ni, kì í ṣe pé kẹ́kàn lọ́ máa parọ́, kẹ́ máa manipulate, torí bí ẹ ò lè manipulate anybody. We are so smart. Mùsùlùmí mi kò mọ mùsùlùmí àkọ́kọ́, àáfàá ṣèyíkì mi kò mọ mùsùlùmí àkọ́kọ́, irọ́ ló ń gbé kiri. Quran kò mọ̀ pé irọ́ ni. Tẹ́ bá béèrè lọ́wọ́ àáfàá, ta ni mùsùlùmí àkọ́kọ́? Abẹ́rẹ́ a ní Adam ni, fún wa lẹ́rìí, adigban. Ẹlòmíì a ní Abraham ni, fún wa lẹ́rìí, adigban. Ẹlòmíì a ní Jésù ni, fún wa lẹ́rìí, adigban. Now, tó o bá ti mọ̀ pé ẹni báyìí ni mùsùlùmí àkọ́kọ́, ok, Muhammadu ni mùsùlùmí àkọ́kọ́, ó túmọ̀ sí pé gbogbo nǹkan tó ti ń ṣe tẹ́lẹ̀ kan tó bí Muhammadu, ẹbọ ni. Now, ẹ wá bí wípé ok, àwọn nǹkan tó wá ń ṣe tẹ́lẹ̀ yìí, kí ló yẹ tẹ̀ ṣì ń ṣe ń sìn? Wọ́n ti ń kírun tẹ́lẹ̀, ẹbọ ni, kí ló yẹ tẹ̀ ń kírun sìn? Wọ́n ti ń gbàwẹ̀ tẹ́lẹ̀, ṣìgìdì ló ń gbà fún, kí ló yẹ tẹ̀ ń kí sìn? Kí ló yẹ tẹ̀ ń gbàwẹ̀ sìn? Ṣé mọ̀ ọpọlọ wọn máa jí. So àwọn kan, àwọn point tí a ní láti jẹ́ káwọn èèyàn mọ̀, wọ́n ní láti mọ the real Muslim, the real first Muslim. Wọ́n ní láti mọ̀ pé Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, pé olórí burúkú ni Allah, ère lásán ni, kò lágbára kankan. Wọ́n dẹ̀ ní láti mọ̀ pé gbogbo ogun tí wọ́n sọ pé Muhammadu jà kò kí ń ṣogun, ìdígunjalè ni, kò kí ń ṣogun. Ẹlòmíràn máa ní à nígbà ogun Badru, nígbà ogun Udu, nígbà ìdígunjalè ni, robbery òun ni. Gbogbo nǹkan tó wà nù Quran, irọ́ lásán ni from A to Z. Ẹlòmíì gan òpó ẹ̀sìn Islam kò mọ̀ pé mẹ́fà ni. Mo dẹ̀ ní mẹ́fà, ẹ yẹ kí n pè méje, torí pé tẹ̀kíyà ó jẹ́ ìkan nínú òpó Islam. Tẹ́ bá lọ wo Quran chapter 3 verse 28, tẹ́ lọ wo tafsir Ibn Kathir wọ́n sọ ń bẹ̀ pé àwọn máa máa lo tẹ̀kíyà yẹn títí títí láyé táyé máa fi parẹ́, ayé ò dẹ̀ lè parẹ́. Ìtumọ̀ ẹ̀ ní pé tẹ̀kíyà náà wà ní òpó Islam. Wọ́n wá sọ fún pé márùn lópó ẹ̀sìn Islam, kò jẹ́ ń ṣe márùn, méje ni, torí pé jihad ó wà ní òpó ẹ̀sìn Islam. Àwọn mùsùlùmí ò mọ̀, àwọn Fúlàní nìkan ló mọ̀. So a ní láti jẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ pé ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn Fúlàní ni, àṣà àti ìṣe àwọn ọmọ Lárúbáwá ni. Olórí burúkú dẹ̀ ló ń ṣe Islam, wèrè ló ń ṣe Islam, wèrè ló ń tẹ̀lé Allah, àwọn aláṣìṣe ló ń ṣe Islam. Quran ní wọ́n máa rán òjíṣẹ́ yín sí yín pẹ̀lú èdè ẹnu yín. Ìwọ tó bá ti tẹ̀lé òjíṣẹ́ tí ò sọ èdè ẹnu yín, aláṣìṣe ní, olórí burúkú ni ẹ́. Ìwọ tó bá ti fi àṣà àti ìṣe ẹ tó filẹ̀ tó ṣe, ìwọ gangan lẹ́ni òfò. Àwọn àfáà kan jáde, wọn ní, "Ah, tó bá jáde láyé tó kírun, ó ti dẹni òfò." Irọ́ o. Tó bá jáde láyé tó kú sínú Islam, ẹ ó kú sínú òfò, ó ti dẹni òfò. Tó bá wà ní Islam, ẹni òfò ní ẹ. Tó bá ń ṣe Islam, ẹni òfò ní ẹ. Tó bá ń ṣe Islam, olórí burúkú ní ẹ. Àwọn aláyébàjẹ́ ló ń ṣe Islam, àwọn tí ọpọlọ wọn ò ṣiṣẹ́, tọpọlọ wọn ti dúdú, tọpọlọ wọn ti lọ, tọpọlọ wọn ti dípẹ́ta, àwọn ló ń ṣe Islam. Báwo ló ṣe máa ka ìwé kan tí Allah ń sọ wípé ẹni kó kórìíra ẹni tí ò bá ti tẹ̀lé nǹkan yẹn? Ẹ jẹ́ sọ́pà Allah yẹn lọ́lọ́run. Kò yẹ kó ti mọ̀ pé ẹgbẹ́ òkùnkùn ni, kò yẹ kó ti mọ̀ pé nǹkan burúkú ni Allah yìí. So ẹ̀sìn Islam, ẹ̀sìn fún àwọn ẹni òfò ni. Àwọn òde là ń pè ní àwọn ẹni òfò yìí? Àwọn Fúlàní, torí pé ẹ̀sìn àwọn Fúlàní ni. Ìwọ tó bá wá jẹ́ ọmọ Yorùbá tó sọ pé ọpọlọ ẹ pé tó kì í ṣe ẹni òfò, wàá wá wá, àwa béèrè béèrè lọ́wọ́ ẹ, wàá sọ, wàá dáhùn, wàá dẹ̀ fún wa lẹ́rìí. Àwa náà dẹ̀ máa dá ẹ lóhùn, á fún ẹ lẹ́rìí. Ibẹ̀ ló máa ti mọ̀ pé, ah, àwọn ẹni òfò ló ń tẹ̀lé Muhammadu o. Muhammadu bókù sùn, ó dẹ̀ ń tẹ̀lé. Muhammadu jalè, ó dẹ̀ ń tẹ̀lé. Ah, kí ẹrù aburú kan láyé yìí tí èèyàn léwu tí ò da, Muhammadu ṣe, ó bá ọmọ kékeré sùn, bàbá àgbàlagbà, ọmọ yẹn ò dẹ̀ rọmọ bí. Ẹ̀dẹ̀ ń tẹ̀lé èèyàn tó fẹ́ ọmọ ọdún 6, tó bá sùn lọ́mọ ọdún 9, tọmọ yẹn ò dẹ̀ rọmọ bí, tí ò dẹ̀ ka Kùránì fún kó rọmọ bí. Ẹ̀dẹ̀ ń tẹ̀lé irú ẹni bẹ́ẹ̀. Kò yẹ kẹ́ ẹ ti mọ̀ yí pé irọ́ lásán ni kínní.
Wọ́n dẹ̀ ń pè ní yàrá ìyá wọn.
Ẹ̀dẹ̀ ń pè ń yàrá yà yín. Kí ló yẹ tí Muhammadu ò lè bá Allah sọ̀rọ̀ yí pé ó yá ká Ìṣà kó lóyún? Kò yẹ kẹ́ ẹ ti mọ̀ pé Allah yẹn ò lágbára. Allah ò lè ṣe nǹkan kan. Ẹ má fọ, ẹ má bẹ̀rù, nǹkan kan ò lè ṣe yín, kò sí nọ́mbì kankan. Àwọn mùsùlùmí gangan ló máa jóná. Àwọn mùsùlùmí, àwọn lẹ́ni òfò, àwọn gangan lẹ́ni iná, àwọn máa jóná. Wọ́n ti ń jóná látàyé already, wọ́n ti ń jóná látàyé already, because báwo ló ṣe máa ka Quran? Quran tó sọ pé wọ́n máa kó ògbóyin sínú náà, ó dẹ̀ ń ṣe. Kò sí àáfàá náà, kò sí ṣèyíkì náà. In fact, àwọn ń jẹ́ kó yé yín pé Allah fún ara ẹ̀ àti Muhammadu kò lè wá bí. Tó bá wá bí, kò lè rí draw. Báwo lè fẹ́ ṣe? Allah ò lọ́pọlọ, Muhammadu ò lọ́pọlọ, àwọn tó ń tẹ̀lé náà ò lọ́pọlọ. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jí. Ẹni òfò ló ń ṣe Islam, wèrè ló ń ṣe Islam. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Mo ti drop fídíò yẹn, àwọn èèyàn túmọ̀ pé Allah yóò tiẹ̀ lórúkọ léṣì. Lọ́dún tó kọjá, wọn náà máa kú, Allah máa pa wá, òfegè. Allah ò lè pààyàn, àwọn mùsùlùmí ló lè pààyàn, àwọn ló máa ń pààyàn fún Allah. Quran ìwé ogun ni, ìwé òfò ni. Òun ló ń instruct àwọn mùsùlùmí pé ẹ máa pa ẹni tí ò bá ti ṣe Islam, torí wípé Allah ò lè pa wọ́n. Tó bá yẹ pé Allah lè pa wọ́n ni, ó yẹ kí Muhammadu bí Allah pé, ah, wàhálà má ṣe báyìí náà, Jubril kúrò ń bẹ́ẹ̀ náà, ó ṣe máa ní kí n pa wọ́n? Ṣé bí wọ́n sọ pé wọ́n ló dá wọn? Pa wọ́n fún ara ẹ̀ náà. Ṣé bí wọ́n ló fún wọn lẹ́mìí? Ṣé mọ̀ pé ẹsẹ̀ ọpọlọ wọn máa pé lẹ́sẹ̀kẹsẹ̀? Àmọ́ torí pé àwọn tó ń ṣẹ̀sìn yẹn, ọpọlọ wọn empty, wọ́n máa ní ẹ ìgbà ogun ni, ìgbà kìíní. Òkè tó wá pé ìgbà ogun ni, Muhammadu ẹ sọ́pà Allah ló ránṣẹ́, ó communicate pẹ̀lú Allah. Then kí ló dé tí ò sọ fún Allah pé, Allah, why tó ń rán mi níṣẹ́ pààyàn-pààyàn náà? Ṣé mo jẹ́ assassin ni? Ó ṣe ó pa wọ́n fún ara ẹ̀ náà. Ṣé bí wọ́n ló dá wọn? Pa wọ́n náà. Ó ṣe máa ní kí n kórìíra ìyá mi nítorí pé kò ṣe Islam? Ìyá tó tọ́jú mi, tó rán mi lọ school, tó sọ mí di nǹkan tí mo jà, tí ò rọ mí pa kékeré, mo wá dàgbà tán, mo wá lọ join ẹgbẹ́ òfò kan. Àwọn ẹgbẹ́ yẹn wá ní kí n lọ kórìíra ìyá mi torí pé wọn ò belong sínú ẹgbẹ́ yẹn. Tán dẹ̀ kọ́ wa ń pé ọmọ tó mọ̀ ya rẹ lójú o, ó ṣí ní ó tọ́ ọmọ náà pàṣẹ kó sì lè ta mí pa ni. Kò ní dá fáàlà àti Muhammadu bí sọ bá wà. Ẹ̀yin mùsùlùmí, ẹ ronú, ẹ ṣe làákàyè. A sọ fún yín pé 2026 yóò máa gbóná. Ẹ̀rí bá yí sókè díẹ̀, ẹ bá ṣe máa bá a lọ ni. Tó bá yá, but eating yẹn máa pọ̀. Mo rí fọ́nrán kan tí àwọn kan tún ń kírun lójú títì. Àsìkò ń bọ̀, àwọn ọmọ Yorùbá máa jí tán. A máa tó bá téèyàn kan bá tó kinní kan, ẹni wèrè kan sójú títì, àná sáré lọ́ máa nà wọn, because wọ́n ti mọ̀ pé àwọn Fúlàní ni. Wọ́n á sọ mọ́ mi, ẹ kúrò bí, ẹ gba Sókótó lọ, ẹ máa block ojú títì. Àwa Yorùbá smart náà, nọ́gbọ̀n náà. So tí wọ́n bá fẹ́ rush èèyàn kan lọ sí hospital, Ẹ àwa dúró tẹ́ máa fi kírun òfò tẹ́ ń kí fún ṣìgìdì yẹn, àwa dúró tẹ́ máa fi kí tán abẹ́ yá wèrè. Ẹlòmíà máa sọ pé ìṣẹ́jú 2 làwọn fi kírun tán, ìṣẹ́jú ẹ ò lè kírun yàrá ẹni. Believe nǹkan tó wà personal ni, kírun yàrá ẹ. Àwa la ní ilẹ̀ wa, ẹ ò lè gbé ẹ̀sìn òfò yín wá kẹ́ wá máa fi disturb wa lórí ilẹ̀ wa. Àjẹ ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ̀ ń gbọ́ wa, tẹ́ a bá ti fẹ́ ṣe àṣà àti ṣe wa, bóyá eléégún ni, bóyá oní erinlẹ̀ ni, anything tá a bá ti ń ṣe, tá à ń jáde, tá à ń jó, tá à ń yọ̀, ẹ má pàlù tẹ́ bá déwájú mọ́ṣáláṣí o. In fact, tẹ́ bá déwájú mọ́ṣáláṣí, ẹ tẹ̀sán mọ́lù yẹn, ẹ tẹ̀sán mọ́, ẹ lùlù yẹn dáadáa, ẹ pa ibùdó wọn sí pé ẹ tún fi ìlù yẹn, ẹ tún fi sọ̀rọ̀, olórí burúkú ni yín, ẹ ń ṣi èrè inú mọ́ṣáláṣí lẹ́wà, ẹ ti ya wèrè. Ẹ tún fi ìlù yẹn, ẹ tún fi sọ̀rọ̀, ẹ tún fi bú wọn pé ẹ ní jèrè nínú mọ́ṣáláṣí, ẹ ń kí ṣìgìdì àlà, ẹ ní jèrè. Ìlù yẹn lẹ́pàá fi sọ̀rọ̀ sí wọn. Ẹ̀sìn òfò, ẹ̀sìn òfò ní Islam. So bá a ṣe wáyé, a smart gan náà. Ìwọ tó bá yẹ pé ọmọ ẹ̀sìn yìí ìyá wèrè, àwọn ẹlòmíì ìdílé àyàn ló ti wá ìlú something instrumental, bí iṣẹ́, bí olórin àbí ló yẹ kó máa ṣe. Wọ́n wá gbé kúrò, wọ́n á gbé kúrò níbẹ̀, wọ́n á ní "Ah, kíní yẹn ò dáa, kíní kan ni kó lọ máa ṣe." Ẹ̀sìn òfò, ẹgbẹ́ òkùnkùn. Ẹ̀yẹ̀ yẹn wá ẹ jí lọ́wọ́ tá a wà yìí, ẹ ká tún gbé sókè. Ẹ oṣù ọ̀wọ́ wọn ti tán, oṣù àbùkù ló kù fún wọn báyìí. Wọ́n máa kàbùkù jálẹ̀ títí dìgbà tí wọ́n tún máa fi mú, tó tún máa fi mú Ramadan míì ni. A ò wá ṣeré bí rárá o, a ò wá ṣeré. Ilẹ̀ wa máa gbà padà. Ẹ̀sìn Islam, àwọn ará Sokoto, àwọn ọmọ Fúlàní, ibẹ̀ ni wọ́n belong sí. They should go back, kán return Allah padà sí Middle East, ibi tó ti wá. Allah kò kí ń ṣọlọ́run Olódùmarè, olúwa ilé Kàbáà ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró kí n jẹ́ kí ẹlòmíì gbóhùn sókè. Mo fi iṣẹ́ fẹ́ sọ̀rọ̀. Ok, Amadélékè ṣe wà ń bẹ̀.
Gbogbo lékè ìyá wa tó gbọ̀n sókè, mo fẹ́ sáré sọ nǹkan kan briefly. Ms, mo kí Àkànbí Ọlọ́ba, mo kí gbogbo lé, ẹ kú ètò. Mo gbọ́ information kan lánàá látẹnu àwọn kan, mo lọ platform kan lánàá. Mi ì ní dárúkọ ẹni yẹn, but mo máa pòwe, òwe yẹn máa yé everybody. Ọ̀yọ́ ń pè mí ò kì í ṣe Yorùbá o. Ẹ̀yin èèyàn ní kó bọ́ síta, kó wá fi gbogbo ayé ẹ̀ búra pọ́mọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire lòun. Wọ́n ní àwọn tó ń ṣe Yorùbá Nation gbà yẹn, wọ́n náà lọ bá nígbà tí Yorùbá Nation ṣó lágbára, wípọ́n lọ bá wípé, "Bàbá yìí, ìwọ náà lẹ́nu nílùú náà, èèyàn ni ẹ́, wá join movement yìí." Wọ́n ló wá fún wọn lésì wípé ṣé wọ́n mọ ibi tóun ti wá ni, bóyá ọmọ Yorùbá lòun àbóhun ò kì í ṣọmọ Yorùbá. Mo gbọ́ information níbi tí mo lọ lánàá. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká wà very very careful. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ má jẹ́ ká lọ fi iná sórí òrùlé ká máa sùn. Ọ̀yọ́ ń pè mí, ẹni kó bọ́ síta, kó fi gbogbo ohun tó ti fọjọ́ ayé ẹ̀ ṣe pọ́ ọmọ káàárọ̀ oòjíire lòun, kó sọ bàbá ńlá ẹ̀ fún wa mẹ́ta. Àwọn èèyàn yìí fẹ́ máa ṣẹ́ ti rí pé gbogbo wọn ló ń bọ́ síta, ṣítù, gbogbo wọn ló ń bọ́ síta tó fẹ́ máa di post mú láti lè carry out agenda tí wọ́n ní. Wọ́n fẹ́ bà tiwa jẹ́ bí wọ́n ṣe bà ayé Haúsá jẹ́. Wọ́n fẹ́ sọ wá di kòròfo, wọ́n fẹ́ sọ wá di ẹrú lórí ilẹ̀ baba ńlá wa. Wọ́n fẹ́ ká máa lick ass Fúlàní, wọ́n fẹ́ ká máa tẹ̀lé Gàǹbàrí, ká wá máa forí balẹ̀ níwájú Gàǹbàrí. Àwọn people yìí ní agenda fún wa tí wọ́n fẹ́ carry out. Wọ́n ti pín ara wọn sí àárín wa. Ẹ máa wà so ẹlòmíín tó bá sọ Yorùbá, kò tiẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ fi lò, ẹ máa gbà pé ọmọ káàárọ̀ oòjíire ni. Ẹ jẹ́ ká ẹ wà very careful. Gbogbo ẹni tó bá fẹ́ dìbò lọ́dọ̀ yín, ẹ lọ lé wọn, ẹ lọ ṣèwádìí. Èkìtì, Oǹdó, gbogbo ẹ dé orí councillor, anybody tó bá fẹ́ lọ sí any post, ẹ make sure pé ẹ mọ bàbá ńlá ẹ mẹ́ta, ẹ mọ ìtàn ìdílé wọn, ibi tí ìdílé wọn ti wá. Àwa ń challenge Ọ̀yọ́ ń pè mí, bọ́ síta, níbo ló ti wá? Àwọn wo ni ìran bàbá ńlá ẹ? Ọ̀yọ́ State ò kì í ṣèlú kékeré ní lábẹ́ ní ilẹ̀ káàárọ̀ oòjíire o. Kì í ṣe bí tá a kàn lè wò kí anybody ọmọ àlè kankan wá jẹ governor lé wa lórí ń bẹ o. Ìlú tó lágbára, tó làmìlaka, tó kó ipa ribiribi nínú ayé àwọn ọmọ káàárọ̀ oòjíire ní ilẹ̀ ibẹ̀ yẹn jẹ́ o. So anybody ò kàn lè déédéé lọ hold any post fún wa bẹ̀ yẹn o. So ẹ jọ, àwa ń challenge Ọ̀yọ́ ń pè mí sí kó bọ́ síta, kó sọ bàbá ńlá ẹ̀ fún wa, torí ibi tí mo ti gbọ́ information yẹn lánàá, ibi tó lágbára ni. Kó bọ́ síta. Kò ń ṣe gbogbo ẹni tó ń sọ Yorùbá lọmọ Yorùbá o. Àti bàbá wa Àkànbí ti sọ nǹkan kan níjọ́ kan báyìí pé ṣé wọ́n notice pé kí n dọ̀bálẹ̀? Ẹni tó bá ti rí Ọ̀yọ́ ń pè mí rí tó ti dọ̀bálẹ̀ fọba. Mo dẹ̀ rígbà kan tó ń challenge àwọn òyìnbó pé kí náà rí ní, kí ni interest wọn lórí ilẹ̀ àwọn òyìnbó yẹn. Wọ́n wá láti Brazil, wọ́n wọ aṣọ Yorùbá, wọ́n wá da Ifá. Ó wá ń bi wọ́n léèrè pé kí ló interest wọn nípa àṣà wa Yorùbá. Ẹ sọ nǹkan kan tó jẹ́ nǹkan káàárọ̀ oòjíire tí bọ̀bọ̀ yìí tó ń gbé lárugẹ tẹ́ ẹ lè fi sọ wípé ó ń jà fún wa.
Ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn, ẹ má jẹ́ ká wà kárìdèwé. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ jọ̀ọ́, alágbà kankan, àwa tá a wà yìí náà, àwọn ọ̀dọ́, ọjọ́ iwájú wa ọwọ́ wa ló wà. Ibi tá à ń lọ, ọwọ́ wa ló wà. Àwọn bàbá yẹn ti ṣayé tiwọn tẹ́, má jẹ́ kókó bá wa. Àwọn ọ̀dọ́, challenge anybody, challenge anybody challengeable ládùúgbò ẹ. Chairman yín kó tó jọba, impossible kó lọ ṣe DNA, kẹ́ ẹ mọ ibi tó ti wá, kẹ́ ẹ mọ orírun ẹ̀, kó má lọ di pa máa débẹ̀ tán, wàhálà dé o. So àwa ń bí Ọ̀yọ́ ń pè mí sí kó bọ́ síta, kó sọ ibi tó ti wá fún wa. Àṣírí wọn bó ṣe máa tú leléyìí o. Wọn bá tí mo fẹ́ sọmọ nìyẹn. Mo kí gbogbo lẹ́lẹ́kan sí, ẹ ṣeun.
Ẹ ṣe, ìyá wa, ẹ kú ohun. So àkíyèsí náà ni wọ́n pè wá sí yẹ. So àdìmọ́ máa tẹ̀síwájú. So ẹ jẹ́ ká fura sí nǹkan tí wọ́n sọ yẹn, ẹ jẹ́ ká wá náà kíyèsí. So bọ́n ṣe sọ yẹn náà ló ṣe rí. So ẹ ṣeun, adúpẹ́ ìyá. So verse tí mo fẹ́ sókè.
Máa délé bí ẹ Ẹ ká ka Quran díẹ̀ ìgbà tá a ṣe sọ bẹ́ẹ̀ báyìí, ká lè ka Quran bíi 30 minutes.
Bẹ́ẹ̀ni, so verse tí mo gbé wá sókè, so torí àwọn àáfàá wa, ọ̀pọ̀lọpọ̀ wọn bí nǹkan wọn máa sọ pé èpè ni wọ́n ń ṣẹ́, kinní kan ni wọ́n ń ṣe, kejì kan ni wọ́n ń ṣe. So ló jẹ́ kí n gbé Quran verse yìí wá, Quran 2 verse 89. So wá bẹ́ẹ̀, Quran àwọn èpè ló kún bẹ́ẹ̀ tí Allah ń gbé àwọn, tí Allah àti Muhammadu dẹ̀ ń gbé àwọn gbogbo èèyàn ń gbé wọn ṣépè. So wọ́n jẹ́ kí n screenshot English nìkan wá.
So Mr. Emir Ifá geography, ẹ káàbọ̀. Mo like energy yín o, ẹ keep it up, ṣẹ gbọ́? Ifá geography.
Thank you very much.
Alright. Mr. Emir. Alright, Amadeleke, continue. Ó yà Emir yẹn síbẹ̀.
Ṣe mọ̀ pé kéèyàn wé gèlè sórí bí àwọn Fúlàní yẹn, both Fúlàní Muslim and Christian, they are doing the same thing.
Bẹ́ẹ̀ ni, Fúlàní, bẹ́ẹ̀ ni.
So mo dẹ mo wá mo ṣe ní time fún kinní yẹn, mo fẹ́ ṣe fídíò, mo ti pẹ́. Àwọn Christian Fúlàní, báwọn náà máa ṣe ń wé gèlè yẹn nìyẹn. I don't know bóyá tá a bá bẹ̀rẹ̀ sí ní máa àwọn fídíò yẹn jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n á lè ronú, because wọ́n wò pé ogun kan yẹn náà is part of Muslim. No, kò ń ṣe fún Islam, àṣà àwọn Fúlàní ni. Ìdí ni pé inú desert ló máa ń gbé. Ẹlòmíín tó bá fẹ́ sùn pẹ̀lú kíní yẹn ló máa fi sùn torí iyẹ̀pẹ̀ àbí atẹ́gùn àbótútù. So that is it. Ẹ jí ká ronú, ọmọ Yorùbá, ìran tó ti ń ronú láti ìpìlẹ̀ṣẹ̀ wa ni wá. À ń ṣẹrú, a kì í ṣẹrú. So Adeleke, continue.
Ẹ ṣeun. Níbi ọ̀rọ̀ tèpè tí ẹni tó wálẹ̀ kan yẹn sọ, mo fẹ́ ti bẹ̀rẹ̀. So kí gbogbo wa jẹ́ ká wo Quran 2 verse 89. So advocate ṣe wà níbi bẹ̀.
Mi báyìí sà.
So and verse yìí, "And when there came to them a book from Allah,"
Wọ́n ní nígbà tí wọ́n wá sí ọ̀dọ̀ wọn ìwé láti ọ̀dọ̀ Allah,
"which confirmed what was with them,"
wọ́n ní tó fi tó jẹ́ kán mọ ohun tó wá láti ọ̀dọ̀ wọn, tó fìdí ẹ̀ múlẹ̀ ohun tó wá láti ọ̀dọ̀ wọn.
"while earlier they used to seek help against who disbelieve."
Wọ́n ní níbẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kó tó di pé Islam dé, wọ́n náà máa ń tọrọ ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí.
Wọ́n máa ń tọrọ ìrànlọ́wọ́ láti borí àwọn tí kì í ṣe mùsùlùmí, àwọn tí ò ní gbàgbọ́. "Yet when they came to them that which they recognize,"
Wọ́n ní nígbà tí wọ́n wá sọ́dọ̀ wọn táwọn náà sì dá wọn mọ̀.
Ìyẹn ìwé tuntun, ìyẹn Quran, tígbà tí ìwé Quran ìyẹn tó dé, they deny it.
Wọ́n ní wọ́n kọ̀ pé ní kíni, níbo lélẹ̀ ti wá, àwọn ò fẹ́ rí.
So the curse of Allah is upon the disbeliever.
So wọ́n ní Allah ti gbé gbogbo àwọn tí wọn kì í ṣe mùsùlùmí, gbogbo ẹni tí ò bá ti juwọ́ jùsẹ̀ fún Allah, wọ́n ní Allah ti gbé gbogbo wọn ṣépè.
So tí wọ́n bá ń sọ̀rọ̀ fún yín pé èpè kìnìkan kìnìkan, so ẹ máa rí fáwọn sínú Quran. Odidi súrà kan ló sọ̀kalẹ̀, so tó ń sọ pé èpè kò sí, kò sáàdúrà kan ní Quran o. So eléyìí, Muhammadu ló ń sọ ọ̀rọ̀ yẹn.
Quran 2 kí lélẹ̀ sà?
Quran 2 verse 89. Nígbà tó gbé tó ń bá àwọn Júù sọ̀rọ̀, tó ń bá wọn sọ̀rọ̀ àtàwọn Kìrìsìtẹ́nì nípa ìwé wọn, nípa ṣe ẹ̀rí nǹkan tí mo gbé wá ni pé nǹkan tí mo gbé wá yìí, ó ń jẹ́rìí gbogbo nǹkan tẹ́ ń ṣe lófin, gbogbo àwọn nǹkan tí wọ́n gbé rán yín, ó ń jẹ́rìí ẹ̀. So àwọn ìyẹn ò dá lóhùn pé Allah ò kí ń ṣe nǹkan, àwọn ò mọ̀ rí náà. So àwọn ò mọ̀ Allah rí náà. So bẹ́ẹ̀ Muhammadu ṣe dá sí rọ̀fù nìyẹn pé kí èpè Allah kò máa bá gbogbo yín. So nǹkan tí wàá sì yẹn sọ nìyẹn, ẹ̀yin tẹ́ni gbàgbọ́ nínú kí èpè Allah máa bá yín. So èpè inú Quran ni àwọn nǹkan tẹ́yìn máa sọ pé ẹ̀fẹ́ yìí, gbogbo àwọn ẹ̀rí nǹkan yẹn wà nínú Quran. So èyí àkọ́kọ́. So mo fẹ́ kí a tún ka bí Islam, ẹ̀sìn Islam, bó ṣe fàyè gba kí èèyàn máa bá ẹranko sùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣèyíkì tẹ́ ń wò yìí tí wọ́n ń wá, tí wọ́n ń wà bí ẹranko, ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí tí wọ́n ń wà bí ẹranko, kì í ṣe pé bóyá bí ẹ̀bí wọn ni. So káyàn bá ẹranko sùn, Torí pé gbogbo wọn ló ń ṣe. So ó wà nínú Islam. So ìtafẹ́ka yìí ni reference ẹ̀ ní lókè yìí, Tafsir Aliwasali, chapter concerning animal.
Wọ́n ní bàbá wa, gẹ́gẹ́ bí orúkọ tí wọ́n kà yẹn, wọ́n ní àwọn àyà yìí, àwọn nǹkan wọ̀nyí ni ó sọ̀rọ̀ nípa bí àwọn mùsùlùmí òdodo ṣe máa bá àwọn ẹran ewúrẹ́, àgùntàn tó ṣe máa bá wọn sùn.
Masala number 23.
Orúkọ tí bàbá wa dá yẹn, nọ́mbà 23.
So ó ní men can have sex with animals such as sheep, camel and so on.
Bàbá mi, ẹja máa mú díẹ̀ díẹ̀ bẹ́yẹn. Wọ́n láwọn ọkùnrin tó jẹ́ mùsùlùmí, àwọn bíi sheik, àwọn bíi imam, gbogbo àwọn sheik, imam, afa tó jẹ́ mùsùlùmí, tí bàbá bá ń lé tí ò dẹ̀ sóbìnrin lé, àbí bàbá rìnrìn àjò tí ò sóbìnrin lé, àbí bàbá wà lóko tí bàbá dìde, wọ́n ní ẹni ewúrẹ́, àgùntàn, eṣinṣin, ẹdìyẹ tó bá wà láyìíká wọn, bàbá lè fà á sábẹ́.
However, he should unalive the animal after he has his orgasm.
Wọ́n ní nígbà tí bàbá bá ti da ti bí, tí gbogbo ara ti wálẹ̀, ẹ lè bàbá lè bá eṣinṣin, àgùntàn, ewúrẹ́, kódà wọ́n lè lu wò sára ọ̀gẹ̀dẹ̀ kí bàbá máa lò ó. Wọ́n ní so tára bàbá bá ti wálẹ̀, títí bí ti wálẹ̀, tí bàbá ti da ti bí o, wọ́n ní kán wá pa ẹran yẹn o, kán pa á, ṣùgbọ́n kán tà á sílùú òkèèrè.
He should not sell the meat to the people in his own village.
Wọ́n ní tí sheik bá ti bá àwọn ewúrẹ́ yẹn tán, bá gùntàn tán, bá já sùn tán, tán kó gbogbo tán, kó màálù sùn tán, wọ́n ní kán má jẹ ewúrẹ́ yẹn, àwọn àti ìdílé wọn. Tán bá ti pa ẹran yẹn, kán má tà á, kán lọ fún fáwọn neighbor wọn, kán pín fún àwọn ní kán pín, kán lọ jẹ.
But selling the meat to a neighboring village is reasonable.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ náà, ẹ ti rí i pé tí sheik àti imam, àwọn alájì wa, tán bá ti kó ìbásùn fún ewúrẹ́, tán kó fágùntàn tán, tán bá ti pa ewúrẹ́ yẹn, àwọn àti ìdílé wọn ò gbúdọ̀ jẹ o, kán tà á sókèèrè, ṣùgbọ́n kán má gbàgbé wípé iṣẹ́ Allah náà ni wọ́n sì ń ṣe. Ẹ ṣeun.
So ìyẹn àkọ́kọ́ nípa bí àwọn mùsùlùmí bí wọ́n ṣe lè máa bá ẹranko bí aáyán, eṣinṣin, ẹlẹ́dẹ̀, so àti ajá tí gbogbo wọn bá sùn. Ẹ̀ríkẹ́ bí màálù náà ni gbogbo wọn ṣe máa ń hùwà.
Tí tẹ bá dẹ̀ rí náà wípé àwọn mùsùlùmí ọkùnrin, àwọn ni wọ́n ń jàfẹ́ sìn yìí jù. Àǹfààní ẹ̀sìn yìí, 99%, 99.9% àǹfààní ẹ̀sìn yìí, àwọn ọkùnrin mùsùlùmí. Tẹ bá rókùnrin tó fẹ́ kú sórí Islam, kìí ṣe torí wípé ó fẹ́ kú sórí Islam nítorí pé ó fẹ́ràn Islam rárá, nítorí àwọn àǹfààní tó wà. Ẹ̀kan ìmájí àǹfààní tó so mọ́ ẹ̀sìn Islam fún àwọn ọkùnrin ti pọ̀. 99.9 ni. Mùsùlùmí lè bá ẹranko sùn. Ọmọ bíbí tó ṣẹ̀ bí nínú ẹ̀jẹ̀, ọmọ oṣù 1, mùsùlùmí lè máa fọwọ́ ẹ̀ kọ́m, mùsùlùmí lè máa kiss ẹ̀. So ẹ̀sìn yẹn fún àwọn ọkùnrin wèrè tí wọ́n ò ní control lórí ara wọn, àwọn ọkùnrin mùsùlùmí tó jẹ́ pé ajá ni wọ́n, kò sí control anywhere tí kinní wọn bá ti dìde, wọ́n ń kí wo, wọ́n ń kì sínú wo lọ. So tẹ́ bá ti rí Islam kan tó wá nínú Islam ló máa kú sí, tẹ́ ẹ̀ rí mùsùlùmí kan tó lóun máa kú sínú Islam sẹ́, kìí ṣe Islam ló fẹ́ o. Àwọn àǹfààní yẹn pọ̀. Bẹ́ẹ̀ mi gan bá jókùnrin, mo lè kú sínú Islam, kò easy, àǹfààní yìí pọ̀.
So aya kan wà nínú Quran, mi mọ̀ bí a ká kàbọ̀ gbogbo wa la mọ̀, tó ṣàlàyé wípé àwọn nǹkan tí mùsùlùmí tí wọ́n gbọ́dọ̀ jẹ. So
Bẹ́ẹ̀ ni.
Ó wá aya yìí wá kadà ṣàlàyé síwájú sí wípé tí yóò bá ti sí nǹkan míì tí wọ́n lè jẹ mọ́, gbogbo àwọn nǹkan tó ń ṣe ní èèwọ̀ fún wọn kí wọ́n má jẹ, ó ní pé ó ti padà di àlàálì fún wọn níwọ̀nba ìgbà tí nǹkan yóò dẹ̀ sí. So ló bá jẹ́ ká ka gẹ́gẹ́ àwọn ṣèyíkì wa, apart from kí wọ́n ń bẹ ẹranko sùn láwọn mùsùlùmí tẹ́ ń wò yẹ, tí wọ́n ń bẹ ẹranko sùn, tí wọ́n ń bẹ aáyán àti gbogbo ẹ̀sùn, àǹfààní tó wà fún wọn gẹ́gẹ́ bí Allah àti òjíṣẹ́ wọn Muhammadu àti gbogbo àwọn afáwọn bá ti fẹ́nu kò wípé nínú Islam o, a lè máa jẹ èèyàn, àwọn mùsùlùmí lọ́kùnrin lóbìnrin kí wọ́n máa jẹ àwọn èèyàn. Irú èèyàn wo wọ́n ní kàn jẹ? The expert of the Safi and Hanbali School of Islam jurisprudence permit unalive of the warning infidel. Ṣé wàá bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí n gbé díẹ̀ díẹ̀. The expert of the Safi and Hanbali School of Islamic Jurisprudence
Ó gbé díẹ̀ díẹ̀. Wọ́n ní àwọn scholars, àwọn tí wọ́n ọ̀rọ̀ ẹ̀sìn tó yé dáadáa, tí wọ́n wá láti Shafi àti Ambali, tó jẹ́ school tọ́rọ̀ ẹ̀sìn yẹn tó yé wọn, tó jẹ́ ní àgbègbè wọn.
Permitted unaliving of wary infidel.
Wọ́n ní wọ́n wá ṣe é ní ẹ̀tọ́ fún àwọn tí wọn kì í tí wọ́n jẹ́ ẹ̀, wọ́n ṣe lẹ́tọ̀ọ́ fún àwọn ṣe lẹ́tọ̀ọ́ àyàn àwọn tí kì í ṣe mùsùlùmí, wọ́n ṣe é ní ẹ̀tọ́ fún mùsùlùmí.
La kí wọ́n pa wọ́n or apostates under the constraining circumstance.
Wọ́n ní wọ́n tún wá ṣe é ní òfin, wọ́n tún ṣe lẹ́tọ̀ọ́ fún àwọn tí wọ́n wà, àwọn tó jẹ́ àwọn mùsùlùmí tó wà ní abẹ́ òfin, abẹ́ òfin, bẹ́ẹ̀ ni.
Ẹ tí wọ́n ti fi Islam lẹ̀. So àwọn inú wọ́n sọ̀rọ̀ nípa àwọn tí ní àwọn ìmáàmù wọn.
Tí wọ́n ti fi Islam, táwọn ò ṣe Islam mọ́. Yá bàbá mi, cannibalism.
So àwọn tó jẹ́ pé wọ́n ti kú, tí wọ́n pa, tí ẹ pé wọ́n kèfèrí ni wọ́n jẹ́, tàbí àwọn tó jẹ́ pé wọ́n ti fi ẹ̀sìn Islam lẹ̀, so under constraining circumstance of eating their flesh to stay alive.
Wọ́n ní tí wọ́n bá wà níbi tó jẹ́ wípé ebi ti fẹ́ pa wọ́n kú, wàhálà dé bá wọn, kò sí anything tí wọ́n fẹ́ jẹ, àwọn tó ń jẹ́ kó yé wa mí báyìí pé wọ́n lè pa àwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí tí wọ́n pa láyìíká wọn, kí wọ́n sì máa jẹ wọ́n.
Imam An-Nawawi say there is permission to unalive the warring party.
Orúkọ tí bàbá wa dá yẹn, ó sọ wípé wọ́n pa á láṣẹ, ó gbà wọ́n láàyè láti pa àwọn èèyàn yìí kí wọ́n dẹ̀ máa jẹ wọ́n.
The apostate, and moreover to eat their flesh, carrying no punishment.
Wọ́n ní tí ẹ bá wà níbi tó jẹ́ wípé kò sí nǹkan kan tẹ́ ẹ lè jẹ, tẹ́ ẹ dẹ̀ rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ wà ní situation tẹ́ ti fẹ́ kú, tẹ́ ẹ understand, tẹ́ ẹ pa wọ́n, tẹ́ ẹ jẹ yìí, ẹ lè jẹ wọ́n, kò dẹ̀ sí ẹ̀ṣẹ̀ kankan nínú ẹ̀ torí situation tẹ́ ẹ wà. Ẹ lè pa wọ́n, kẹ́ ẹ jẹ wọ́n, kẹ́ ẹ roast wọn, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ rárá, kò dẹ̀ sí ìjìyà fún.
If the expert of jurisprudence have allowed under war condition believer to eat the flesh of infidel.
Wọ́n láwọn tó jẹ́ olórí yín lágbègbè yẹn, tí wọ́n bá ti fọwọ́ sí tó tí ì ṣe tó ní níbi tẹ́ ti lọ jagun yẹn, táwọn olórí yín dẹ̀ fọwọ́ sí pé n tó ṣẹlẹ̀ yìí tó ń rí, tó dẹ̀ dá wọn lójú pé ẹ lè carry it out, kò sí ní tó máa ṣẹlẹ̀. Ẹ lè jẹ
In order to prevent harm and loss of life.
Wọ́n ní kẹ́mi yín lè gùn, ẹ mọ̀ pé ẹ̀ ń jagun lọ́wọ́, kẹ́ ẹ lè kẹ́mi yín lè gùn, àbí wí níbi situation kẹwàá yẹn, kẹ́ ẹ má lọ kú sínú situation pé ebi ló pa yín kú. So wọ́n ṣe láǹfààní fún yín, ẹ máa jẹ ènìyàn, ẹ pa àyàn, kẹ́ ẹ dẹ̀ máa jẹ wọ́n.
This apply as well to the transplant of organs from the apostate to the Muslim.
Ṣé ẹ ti gbọ́? Wọ́n ní nígbà tí àwọn ilé tó ẹtú tí ó bá ti dójú kú, wọ́n lè gba kidney yín, wọ́n lè gba ìfun yín, wọ́n lè gba ẹ̀dọ̀ yín látọ̀dún àwọn tí kì í ṣe mùsùlùmí. Ha, subhanallah. Á wá fún àwọn tó jẹ́ mùsùlùmí láti lè jẹ́ kán wà life.
The life The life and organs of the apostate are not protected by Muslim jurisprudence.
Wọ́n ní ẹ̀mí àwọn tí kì í ṣe mùsùlùmí o, wọ́n ní kò wà protected, kò sí ní abẹ́ ààbò rárá rárá. Ẹ̀mí àwọn mùsùlùmí nìkan ló wà ní abẹ́ ààbò. Gbogbo àwọn tó bá ti ń jẹ́ disbeliever, infidel, àwọn kufar, kò sí ní abẹ́ ààbò rárá. Àtẹ̀mí wọn, àtọkàn wọn àti fún wọn, kò sí ní abẹ́ ààbò. So anything ló lè ṣe, wọ́n lè gbà, wọ́n lè gbẹ̀mí wọn kán fi replace ẹ̀mí mùsùlùmí, wọ́n lè gba ìfun wọn kán fi replace ìfun àwọn mùsùlùmí. Mùsùlùmí ni ò gbúdọ̀ kú. Any other people, gbogbo àwa tá a bá ti ń ṣẹ̀sìn Muslim, Allah a lè kò sí tó kan Allah nípa ayé wa. A sí ní under protection for Allah. Ẹ̀yin èèyàn, ẹ fà Allah lépè kankan, ẹ fà Allah lépè kankan sàlẹ̀, ẹ fà Allah lépè kankan.
So tẹ bá rí àlàyé tí wọ́n ṣe.
Allah máa ṣe àti Muhammadu.
So wọ́n ní pé Allah kò ṣọ́ àwa tí a gba ẹ̀sìn Islam, ẹgbẹ́ òkùnkùn Islam. So gbogbo ẹ máa gbọ́ táwọn àwọn tó lọ sílé àwọn Àràbù yẹn.
Ṣé aláàgbọ́n rí Mọ́mọ́dù sọ ni?
So kí wọ́n
Kí làláwò tó fi yọ eyín Mọ́mọ́dù? Kí làláwò tó fi fún Mọ́mọ́dù májèlé jẹ? Kí làláwò tó gbogbo Mọ́mọ́dù fi sọ kú lójú ayé ẹ̀?
Allah rìnrìn àjò náà Allah lọ Indonesia ńgbà yẹn, kò sí lára nsà. Ìgbà tí wọ́n fún tí woman yẹn fún ní májèlé, Allah ò sí nílé. Àyà kan wà tó sọ pé Allah ò sí nílé, wọ́n ló lọ Indonesia.
So òun la fi ń sọ fún ẹ̀yin yẹn wá pé ẹ̀sìn yìí, adé ti ń gbọ́ wípé ní àwọn agbègbè ilẹ̀ àwọn Àràbù ní agbègbè yẹn, ẹ máa gbọ́ ní kódà àwọn news kan sì ṣẹlẹ̀ of recent, but àti máa gbọ́ láyé tipẹ́tipẹ́ pé táwọn èèyàn bá ti lọ tán, bá ti sùn, wọ́n máa dọ́gbọ́n yọ ọkàn wọn, wọ́n máa yọ tẹlòmíì. Àwọn nǹkan tí àwọn aláàmú mẹ́ta àtàwọn àfa àwọn tí gbogbo wọn ti jọ sọ ni. So torí pé according to Islam, àwa tá à nígbàgbọ́ nínú ẹgbẹ́ òkùnkùn Islam tá à wò fẹ́ darapọ̀ ká máa pààyàn, wọn rí wa gẹ́gẹ́ bí èèyàn. Òun làdí kan fi gbé wá pé the best woman ever created on earth, màá gbé yẹn wá, are the Muslim. Màá gbé àdìtì yẹn wá nísìn, àwọn tó dáa jù tá a láàdá òun làwọn mùsùlùmí. So kí n tó gbé wá, ẹ jẹ́ ká gbóhùn sókè, ẹ jẹ́ n gbé àdìtì yẹn wá káwọn èèyàn náà tún rí.
So nǹkan tí mo fẹ́ ká máa ṣe, bọ́n ṣe bá ṣe ń drop àwọn hadith yẹn, Quran verse yẹn, káwa náà máa wò ó. Ẹ rí wípé àwọn èèyàn á ti rí fọ́nrán kan níbi táwọn Fúlàní yẹn, mo sọ fún yín pé àwọn Fúlàní gangan, àwọn gangan ni mùsùlùmí. Èèyàn báyìí wọ́n mú, wọ́n jẹ́ sa sórí iná báyìí, wọ́n jẹ́ ń bu ẹran ìdí ẹ̀, wọ́n jẹ́ ń jẹ, wọ́n ń tẹ̀lé nǹkan tí Allah sọ. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ rí pé tí wọ́n bá fẹ́ pààyàn, Allahu Akbar, bismillah náà máa ń lò, torí pé Quran gan pa wọ́n láṣẹ pé tí wọ́n bá fẹ́ jẹ anything, nǹkan tí wọ́n bá ti pe bismillah sí, òun nìkan ni wọ́n lè jẹ. Kò bá jẹ́ èèyàn, tó bá ti ṣe bismillah sí, wọ́n lè jẹ. So tẹ́ bá dẹ̀ wò, ẹ rí pé mo máa ń sọ pé àwọn Arab gangan ni mùsùlùmí. Àwọn Arab tẹ́rí yẹn ni mùsùlùmí. Àwọn èèyàn wa tó ń lọ ọbẹ̀ tí wọ́n ń lọ ṣe iṣẹ́ ń bẹ̀, wọ́n ń yọ kidney wọn. Àwọn tí wọ́n ń kú sí tí àjì yẹn náà, wọ́n ń yọ nǹkan lára wọn. Ìdí tí wọ́n fi lè gbé òkú wọn wálé nìyẹn. So akọni lákàntẹ̀ ti jí ká wo báwo tiẹ̀ ni àwọn kan ṣe máa wá pé ọ̀dọ̀ àwọn ni Ọlọ́run wà, pé kẹ́ ẹ máa wá sọ́dọ̀ àwọn, kẹ́ ẹ máa kówó yín wá. Tẹ́ ẹ bá wá débẹ̀, wọ́n tún wá sọnù kí yẹn pé tẹ́ ẹ bá ti kú síbẹ̀ o, òkú yín a ò ní gbé lẹ̀ o. Ṣé kò yẹ káwọn èèyàn gan sọ jí pé àà, kí ló ń ṣẹlẹ̀? Tá a bá kú sílùú yín, wọn ò ní gbókú òkú ẹ̀ lẹ̀. Kí ni nǹkan tó dé? Kí ló ṣẹlẹ̀? Ó yẹ kẹ́ ẹ sì mọ̀ pé ó nídìí. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jí. Ẹ gbóhùn sókè, Àmàdélékè. So ó nídìí o, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jí o.
Yeah. Quran 3 verse 10 òní mo fẹ́ fi buttress point yẹ, ibi tí Allah ti sọ wípé àwọn mùsùlùmí làwọn tó dáa jù. So fáwọn àtàwọn screenshot ẹ̀, Suratu Imran aya 110, 110. So advocate, you are the best. Ṣé wà ń bẹ̀?
Mo wà ń bì báyìí, bàbá mi.
You are the best community ever raised for humanity.
Wọ́n ní ẹ̀yin ní àwùjọ tí ó dára jù tí a gbé kalẹ̀ fún àwọn ènìyàn gbogbo àgbáyé.
You encourage good, forbid evil and believe in Allah.
Wọ́n ní ẹ̀yin lẹ máa ń ṣe ń tó dáa jù, ẹ̀yin lẹ máa ń gba àwọn èèyàn níyànjú láti máa ṣe ń tó dáa jù, ṣùgbọ́n ẹ̀ẹ́dẹ̀ kì í ṣe bí Allah ò ní jèrè pẹ̀lú ọ̀rọ̀ ọ̀bú tó sọ mí báyìí. Ẹ̀ẹ́dẹ̀ kì í ṣe bí o, ẹ̀yin lẹ dẹ̀ nígbàgbọ́ nínú Allah.
Had the people of the book believe it,
Bí àwọn èèyàn tí ó wà nínú ìwé náà ṣe gbàgbọ́ nínú rẹ̀,
it would have been better for them.
Òkè ká nípa àwọn tó wà nínú ìwé náà gbàgbọ́ nínú Allah, ìbá ti jẹ́ ní tí ó dára fún wọn.
Some of them are faithful, but most are rebellious.
Wọ́n ní lára àwọn tá a fún níwèé, ìyẹn àwọn Christian àtàwọn Jew tán gbàwé, wọ́n ní ìkan lára wọn, àwọn míì wà lára wọn tó jẹ́ olóòótọ́ o, ṣùgbọ́n alábòsí oníbọ̀dé làwọn tó pọ̀ jù nù wọn, ìyẹn àwọn Christian àtàwọn Jew.
So wọ́n wá ṣàlàyé ìdí tí Allah fi sọ̀rọ̀ yẹn pé àwọn mùsùlùmí kò làwọn tó dáa jù, nítorí pé wọ́n ń pèpè sí nǹkan tó dáa, wọ́n dẹ̀ ń kọ nǹkan tí yóò dáa. So nǹkan tó dáa àti nǹkan tí yóò dáa tí wọ́n ń pèpè sí, ẹ jẹ́ á wò. Sahih Bukhari 4557.
Bàbá wa ní Sahih al-Bukhari 4557.
Narrated Abu Huraira.
Bàbá wa Abu Huraira ni wọ́n gba kinní yìí wá, ni wọ́n sọ ìtàn yìí.
The verse "You true Muslim are the best people ever raised for mankind"
Wọ́n ní ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ̀yin ní èèyàn tí ó dára jù tí Allah gbé dìde fún gbogbo àgbáyé.
means the best people for people.
Èyí tó túmọ̀ sí wípé ẹ̀yin ènìyàn yìí ni ó dára jù fún àwọn ènìyàn.
As you bring them with chain on their neck till they embrace Islam.
Wọ́n ní bí àwọn Boko Haram, àwọn agbésùmọ̀mí, àwọn èèyàn yẹn, bí wọ́n ṣe máa ń pààyàn yẹn, tí wọ́n máa ń dúgbò èèyàn, tó máa ṣe Allahu Akubaru yẹn, tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n fẹ̀mí èèyàn ṣòfò yẹn, pé àwọn gan, pé ìyẹn gangan níṣẹ́ Allah. Ẹ̀yin gangan lẹ̀ ń carry out assignment Allah gbélé yín lọ́wọ́ pẹ̀lú okùn lọ́rùn àti chain lọ́rùn wọn tẹ́ kó sí wọn lọ́wọ́, tẹ́ tún kó sí wọn lẹ́sẹ̀ yẹn, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀.
So ṣe wá rí nínú aya Quran verse ta kálẹ̀ kan yẹ, a rí pé bá a ṣe rí Bá a ṣe rí pé ó ń pé àwọn mùsùlùmí, àwọn ni wọ́n ń pèpè sí nǹkan tó dáa, tó ń kọ nǹkan aburú.
títí tí wọ́n máa fi gba ẹ̀sìn Islam.
So yóò máa ṣe àwọn èèyàn káyè, yóò máa ṣe, ó lè máa ṣe wá ń káyèfín pé àà, nínú Islam náà wọ́n ń pè yẹn sí nǹkan tó dáa, wọ́n dẹ̀ ń lòdì sí nǹkan aburú. Ìpèpè sí nǹkan tó dáa tí wọ́n ń sọ, ó ní wípé kẹ́ ẹ máa bọ̀ nínú ẹgbẹ́ òkùnkùn Islam, kẹ́ ẹ fi gbogbo nǹkan tẹ́ ẹ ń ṣe kalẹ̀, kẹ́ ẹ máa bọ̀, wípé àwọn bẹ́ẹ̀ bí mo ṣe ń bá ọmọ kékeré sùn yìí tá a láṣẹ tán ti ọ̀dẹ́ni ẹ̀ yìí ní nǹkan tó dáa. Ó yẹ yín ká kẹ́ ẹ máa lọ jagun ẹ̀sìn, àwọn nǹkan tó dáa nìyẹn. Àwọn nǹkan tí wọ́n sọ pé wọ́n ń kọ̀ tó jẹ́ nǹkan aburú, ó ní pé àwọn tó ń dìnà pé ẹ má jẹ́ ká lọ ṣe jihad, àwọn nǹkan yẹ aburú ni tí a bá ti rẹ́ni tó sọ pé ká má ṣe. So àwọn yẹ gẹ́gẹ́gẹ́gẹ́ wọ́n wá ní kí wọ́n máa pa wọ́n. So good and bad tí wọ́n ń sọ níbi ibẹ̀ yẹ, ìpèpè sí ojú ọ̀nà ẹ̀sìn Islam ni wọ́n ń sọ. So bad ibi ibẹ̀ ni àwa tá a wà lórílẹ̀ tá a ní interest, so àwa ni wọ́n ń forbid torí pé wọ́n fẹ́ lé wa kó lórí ilẹ̀. So àwọn mùsùlùmí làwọn tó dáa gẹ́gẹ́ bí àlàyé àyà yẹn ṣe wá, wípé torí pé ẹ̀yin mùsùlùmí ẹ̀ ń kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́rùn, ẹ̀ fi ń wọ́ wọn wá sínú Islam títí tí wọ́n fi gba Islam. So ìyẹn nìkan tó dáa. So encourage of the good tí wọ́n sọ níbi ibẹ̀ yẹn pé àwọn mùsùlùmí ń fi chain tipátipá, wọ́n fi ń pa àwọn èèyàn sínú ẹ̀sìn, wọ́n fi irọ́, wọ́n fi ń ta àwọn èèyàn sínú ẹ̀sìn. So nǹkan tí wọ́n ń sọ níbi àyà yẹn nìyẹn. So gbogbo ẹ̀ náà làwọn máa kà tán kó bá lè máa yé wa. So tá bá dẹ̀ rí àwọn àfáà kan àbí méjì tó bá wà pé nǹkan tá à ń kà kò rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí wọ́n ṣe hi. So ẹ jẹ́ kí n tún gbé àyà kan náà wá ká wá fi àbí bí méjì, so tí Allah fi ń parọ́ àti Muhammed. So advocate, ẹgbọ́n sókè, mò ń bọ̀.
Tí ogun wa bá wo bí kinní yẹn ṣe ń lọ, èèyàn wa, ẹ rí i pé Quran kò nítumọ̀. Ìtàn àti instruction, ìwé òfin fún àwọn ọmọ Kùrẹ́ṣí, fún àwọn mùsùlùmí ni. Kò sí nǹkan gidi kan bẹ́ẹ̀, kò kàn wá rárá. Wọ́n kàn gbé wá ẹ̀sìn yẹn, wọ́n wo àwùjọ tó dáa, ibi bá a bá fẹ́ da àwùjọ èèyàn rú, tá a bá fẹ́ báyé wọn jẹ́, ẹ jẹ́ ká gbẹ́sìn yìí lọ fún wọn. Àwọn tó bá gba ẹ̀sìn yìí kán máa gbógun ti àwọn tí ò bá gba ẹ̀sìn yìí, kán máa pa wọ́n. Tó bá ti wá pa wọ́n, tí ogun bá ti wá gba ẹ̀sìn yìí, àwa máa wá sneak in, àwa sọ pé ẹ̀sìn yìí, àwọn tó bá wà nú ẹ̀sìn ni kán máa múra wọn lọ́rẹ̀ẹ́. So táwa náà bá wá wọlé, à sneak in, àwa náà máa wá máa pa àwọn tí bí yẹn díẹ̀díẹ̀, torí wọ́n á ti rí wa bí ọ̀rẹ́ wọn. Nǹkan tó fẹ́ fẹ̀sìn ṣe nìyẹn. Ẹ imagine kí àwọn ìlú kan kí wọ́n kàn bẹ̀rẹ̀, kán sọ pé kán bẹ̀rẹ̀ sí sọ pé òkè o, Ògún, Ṣàngó, àwọn tó jẹ́ deities wa làwọn náà fẹ́ máa worship. Ẹ mọ̀ pé wọ́n máa ní láti lọ kọ́ èdè Lárúbáwá, wọ́n wá bẹ̀rẹ̀ sí kọ́ èdè àmì, wọ́n máa ní láti lọ kọ́ èdè Yorùbá, wọ́n wá bẹ̀rẹ̀ sí kọ́ èdè Yorùbá.
Bọ́n ṣe ń kọ́ èdè Yorùbá, wọ́n ń ṣe àwọn àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ṣe mọ̀ pé tí ọmọ Yorùbá náà bá wọ àárín wọn, wọ́n máa welcome wa. Àwa náà máa máa sọ èdè Yorùbá yẹn pẹ̀lú wọn, wọ́n máa rí wa bí ara wọn. So láti ibẹ̀ lọ, táwa náà bá ti pọ̀, tá a bá pọ̀ láàrin wọn, tàbí a lè take over country yẹn lọ́wọ́ wọn, torí pé wọ́n ti ń sọ èdè wa, wọ́n ti ń ṣe àṣà wa. Kíní yìí, it is very simple. Nǹkan táwọn Arab gbé kíní yìí wá ṣe nìyẹn. Àwọn ibi táwọn wá ya wèrè sí, ṣe bá wa tiẹ̀ ṣe ń bá àwọn tí ò bá kí ń ṣe tọ̀dọ̀ tiwa, à ń bá wọn ṣe, a nífẹ̀ẹ́ everybody. Àwọn sọ pé ẹni tí ò bá ti ṣe tọ̀dọ̀ tiwọn yẹn, kán kórìíra ẹ̀, kán pa wọ́n, kán fìyà jẹ wọ́n, torí pé àwọn mùsùlùmí ríra wọn as better human, àwọn dáa ju àwọn èèyàn tó kù lọ. Nǹkan tó wà nù Quran tó ká yẹn nìyẹn. Now, tẹ́ bá wo ẹ̀sìn yẹn, rí pé àwọn Fúlàní yẹn, they see themselves as better human than àwa tó kù, torí pé mùsùlùmí làwọn. So àwọn gangan ló fi jẹ́ pé wọn ò ní ever gbà tó má fi lè gbàjọba, wọn ò ní ever gbà kẹ́ni tí ò kì í ṣe mùsùlùmí kó dé ipò olórí. Wọn á gba agbára lọ́wọ́ yín, wọ́n wá kó wa lẹ́rú. Á wá di pé if you cannot beat them, you join them. Gbogbo àwọn èèyàn tẹ́rí tó ń gba Islam, ẹlòmíì ó ń gba Islam lóyún ojú kú ni. Á wá di ọ̀ranyàn fún gbogbo ọmọ Yorùbá láti ṣe Islam, torí pé tó bá ṣe Islam, o ò ní lè débì kankan, o ò ní lè ṣe governor, o ò ní lè ṣe president, o ò ní lè ṣe anything. Èèyàn wa, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí. Ẹ̀sìn yìí, ẹ̀sìn wàhálà ni, ẹ̀sìn fìtínà ni. A ní láti rí páwọn èèyàn wa, a ṣí wọn lójú. Kò kí ń ṣojú lásán lọ́n fi dè wọ́n sínú ẹ̀sìn yẹn ni o. Ẹ jẹ́ ká gbìyànjú ká ṣí wọn lójú. Ẹ continue, Àyàmọ́délékè.
So mo tún fẹ́
Bàbá ẹ jọ̀ọ́, ẹ hold on. Bàbá Ríbidé sì ṣe wà mẹ́. Mùsùlùmí ni yín, mo mọ̀.
Ẹ torí tí n bá cut kí ni, ẹ jẹ́ kí show yẹn máa lọ, ẹjọ́ ẹ jẹ́ kó ṣe máa lọ.
Okay.
So mo fẹ́ ká wo verse mẹ́rin kan. So kí wá tó wá wo nǹkan tó ṣẹlẹ̀ tí mo fẹ́ ká wo verse mẹ́rin yẹn. Quran 7 verse 180, Allah ń sọ àwọn ọ̀rọ̀ kan níbi bẹ̀. So ọ̀rọ̀ yẹn jẹ́ ọ̀rọ̀ Shaitan, ọ̀rọ̀ àṣẹ ni. So torí pé nǹkan tí Allah claim àti Muhammad, tá a bá lọ wo àkíyèsí níbi nǹkan tó claim yẹn, nǹkan burúkú gbà ni. Àwọn mùsùlùmí yẹn, wọ́n máa tún parọ́. So ẹ jẹ́ ká wo Quran 7 verse 180. Ó sọ wípé
Bàbá wa ní ká wo Quran 7, Quran 7 aya 180.
Allah has the most beautiful name.
Wọ́n ní Allah ni ó ní orúkọ tí ó dára jùlọ ní gbogbo àgbáyé.
So call upon him by then.
Wọ́n ní so máa pe orúkọ Allah ní orúkọ lára àwọn orúkọ 99 name tó níyìí.
Mo tún fẹ́ ka ìmí, ọ̀nà mẹ́rin mo ti fẹ́ kà. Quran 17 verse 110. Say, O prophet,
Ìrẹ Muhammadu, sọ wípé ìrẹ Muhammadu,
call upon Allah or call upon the Ar-Rahman.
Wọ́n ní pé orúkọ Allah ọ̀ kó o pe Allah, ẹni tó láàánú jùlọ.
Whichever you call, he has the most beautiful name.
Wọ́n ní lára àwọn orúkọ tó níyì, èyí tó bá wù ẹ́ kó o pè nínú wọn o, òun ṣáà ló lórúkọ tó dára jùlọ.
Verse ẹlẹ́ẹ̀kẹta, Quran 59 verse 24. He is Allah, the creator,
Allah ní orúkọ rẹ̀, ẹni tí ó dá gbogbo ohun gbogbo, ẹni tó jẹ́ olùdásílẹ̀, ẹni tó ń jẹ́ ohun tí ó máa ń ẹni tó ṣépà náà la máa pè é o.
the inventor, the shaper. He alone has the most beautiful name.
Ah, ah, kí ló dé tá Allah ń polongo ara ẹ̀ fún wa? Wọ́n náà ló ní o, Allah sọ wípé òun lòun ní orúkọ tí ó dára jù ní gbogbo àgbáyé.
Ẹ bá Allah ṣà ń jẹ́rìí ara ẹ̀.
Nítorí ṣé Allah ń tara ẹ̀ ní.
Quran 20 verse 8.
Quran 20 verse 8.
Allah, there is no God worthy of worship except him.
Allah sọ wípé kò sí ẹni tó tọ́ láti kẹ́ ẹ máa jọ́sìn fún àyàfi òun Allahu.
He has the most beautiful name.
Ó lóun lòun ní orúkọ tó dùn jù, orúkọ tó dáa jù ní gbogbo àgbáyé.
So pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá Allah wa ń sọ yìí tó market orúkọ ẹ̀, kó orúkọ ló ṣàdáa jù, nítorí orúkọ tó bá ti dá òun ló ní. So gbogbo orúkọ tí ò bá ti dá nǹkan ló ní, nítorí bá ti dá ní titi ẹ̀ tó ń claim. So ó wá jẹ́ ká question pé, ah, àwọn orúkọ Allah 99 ni wọ́n pè, ṣé bẹ́ẹ̀ ni? Ṣé gbogbo ẹ̀ ló dá? Wọ́n dẹ̀ sọ pé gbogbo orúkọ Allah la máa ń lò láti fi jẹ́ orúkọ bíi Abdu, Abdu, Abdu. So ní lára orúkọ Allah, màá wá lọ sí ìkànnì, màá lọ sí mẹ́ta nínú orúkọ Allah. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sí number 25, Alimuhiz. Ó túmọ̀ sí, ó ní 25, Alimuhiz, ó ń jẹ́ the dishonour. So àwọn kò ṣe máa tu Alimuhiz.
Dishonorer.
Ẹ.
Kí la ẹni tí ó kí la máa pe ọ̀nà báyìí?
Ẹni tí máa ń yọ yìí kúrò lára èèyàn, tó máa ń fi àbùkù kan yìí.
Ada fún yín, bàbá mi. Allah sọ wípé òun lòun máa ń wọ aṣọ àbùkù fún yàn. Òun lòun téèyàn bá lórúkọ iyì, orúkọ ẹ̀yẹ tẹ́lẹ̀, òun máa gba orúkọ yẹn kúrò lára ẹ̀, òun máa wọṣọ àbùkù sí lọ́rùn.
Alábùkù. Alábùkù. Simple ni alábùkù.
Ẹ àwọn ló máa ń wọṣọ àbùkù síyàn lọ́rùn, òun ló máa ń sọ èèyàn di alábùkù ẹ̀dá. Ha.
So ó wá tún jẹ́ kí n lọ sí orúkọ kan sí ìyẹn ní orúkọ ẹ̀ nọ́mbà 72 fún àwọn àtàwọn tí fẹ́ lọ cross check ẹ̀. Ó ń jẹ́ Almuakari, so tó ń túmọ̀ sí the delayer.
Ha, tó wọ́n ní orúkọ tí bàbá wa pè lórúkọ Lárúbáwá yẹn, wọ́n ní ìtumọ̀ ẹ̀ ni pé orúkọ ẹ̀ ní the delayer, ẹni tó máa ń sọ ìrìn àjò 20 ọdún, ó máa ń sọ ìrìn àjò ọjọ́ kan di 20 ọdún mọ́yàn lọ́wọ́, ó máa ń fa sẹ́yìn, ẹni tó máa ń fa èèyàn sẹ́yìn ní Allah, olùfà sẹ́yìn. Ha.
So lára àwọn orúkọ tó dáa, so ẹ̀ríkà àti orúkọ méjì wá tó jẹ́ wípé tá a bá tó máa ń sọ pé ṣàìtàn ṣe nǹkan nípò ló jẹ́ kí gbogbo nǹkan ó ní ìdádúró, gbogbo àwọn nǹkan yẹ àyè ó máa ń jẹ́ kí ẹ̀rí pé gbogbo àwọn criteria yìí, criteria ṣàìtàn ni. So ẹ jẹ́ ká tó wá lọ sí orúkọ ẹyọ kan tí mo fẹ́ mú wá sí, nọ́mbà 91 ló wà, so tó ń jẹ́ Adari, so tó ń jẹ́ the distresser.
Ah, tó wọ́n ní bàbá wa sọ wípé orúkọ yẹn là ń pè ní Àdàsárì, ẹni tó ń pè ní the distresser, ẹni tó ń fara níyàn, ẹni tó ń jẹ́ kéèyàn máa go through ìnira, ẹni tí kì í jẹ́ kéèyàn nísinmi. Ah, orúkọ Allah ló dáa jù ní gbogbo àgbáyé lóòótọ́, ẹni tí kì í jẹ́ kéèyàn nísinmi, tó máa fara ní ẹ́. Ah, eléyìí
So tẹ́ bá wá wo gbogbo àpèjúwe tá a ti mú wá láti inú Quran tí Allah sọ pé òun ló lórúkọ tó dáa
Apinilẹ́mìí á dáa fún bàbá ìwà, wọn ní apinilẹ́mìí, ẹni tó máa ń pèèyàn lẹ́mìí tó.
So a máa rí i pé gbogbo nǹkan tí Allah pè rẹ̀ kó ń jẹ́, òun lòún ṣe gbá, òun lòún ṣàwo. A rí i pé Allah náà ní ń bá àwọn èèyàn láyé jẹ́. So àwọn náà onífara onímú ìnira bá àwọn èèyàn, lára àwọn orúkọ tó ń jẹ́ ni. So gbogbo àwọn nǹkan tó ń pè rẹ̀ yìí, so orúkọ characteristics ṣàìtàn gangan gangan ni. So tó máa tún ó máa padà lídìí wa sí bí Allah ṣe jẹ́ ṣàìtàn. So tá a máa fún wa tó máa mú ẹ̀rí wá sórí gbogbo àwọn nǹkan yìí, àwọn nǹkan tí ṣàìtàn ní ṣe ni according to Islam. Ṣe understand? Ká tó wá gbé ááyà kan tá a gbé wò àti gbé wò lánàá, á wà tún gbé wò bí Allah ṣe ṣe àbòsí, ìyẹn ń Quran 2 verse 230. Ẹ jẹ́ kí n gbé wá ká wá fi gúnlẹ̀ síbẹ̀ yẹ ká gbé àwọn èèyàn wọlé, ká bẹ̀rẹ̀ láti Quran 2 verse 230. So now, bá a ṣe mórúkọ Allah wáyẹ, kẹ́lẹ́ bá a mọ̀ pé nǹkan tá Allah pè rẹ̀ gangan náà ló ń jẹ́, bó ṣe jẹ́ olórí burúkú bí ó ṣe lè, torí pé Allah láti ibi tó pàtó ti sọ pé òun dá ayé according to Islam ní ìwà àgàbàgebè ti wà lọ́wọ́ Allah. Orúkọ ó ń jẹ́ orúkọ alágàbàgebè náà ó wà lára orúkọ ẹ̀mí ìrántí mú yẹ wá wà lára orúkọ ẹ̀ náà wà ń bẹ̀ nítorí àti tó ti ń dètè ètekéte láti pa àwọn èèyàn run, ó ń dètè. So ayé wà ní Quran, ó fi ṣe ká mú wáyé later. So bọ n tí mo fẹ́ mú wáyé ká lè bá a mọ nǹkan tá Allah pè rẹ̀ bó ṣe jẹ́ alágàbàgebè, oníṣẹ́ ibi. Ẹ jẹ́ ká wò láti bí háyà yìí, Quran 2 verse 230. Ó ní, "Remember when your Lord said to the angel."
Wọ́n ní Muhammadu, rántí o nígbà tí Olúwa rẹ̀ bá àwọn áńgẹ́lì, àwọn màláìkà sọ̀rọ̀.
"I am going to place a successive human authority on the earth."
Wọ́n ní èmi lọ síbi gíga o, níbi tí ó jẹ́ ti tàwọn ènìyàn, níbi tí màá ti máa pàṣẹ lórí ayé.
Ó ní òun máa dá àrólé sórílẹ̀. They asked Allah, "Will you place in it someone who will spread mischief, corruption, and they will shed blood while they glorify your Okay, jẹ́ kí n tún gbé. Ó ní, "Will you place in" Okay, ẹ jẹ́ kí n gbé látòkè, Quran 2 verse 230.
Ẹ tún fún ara yín.
Remember when your Lord said to the angel, ó ní kó rántí nígbà tí áńgẹ́lì sọ fún àwọn màláìka, "I am going to place a successive human authority on earth." Ó náà máa dá àròlé sí orí ilẹ̀ tó máa máa ṣe, tó máa máa pàṣẹ, tó máa jẹ́ olórí. They ask Allah, wọ́n wá béèrè lọ́wọ́ Allah, "Will you place in it someone who will spread corruption there?" So fẹ́ dá sórílẹ̀ ní ẹni tó jẹ́ pé ó máa máa pèpè, ó máa máa fi ìbàjẹ́ lélẹ̀ ní orí ilẹ̀ yẹn, and shed blood while they glorify you, and shed blood while we glorify your praises and proclaim your holiness. Tó sì jẹ́ pé àwọn tó fẹ́ dá kalẹ̀ yìí, ó máa jẹ́ àwọn ènìyàn tó yẹ pé wọ́n máa máa ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ó wàá fi àwa tó jẹ́ pé àwa tó dá, tá à ń gbé àgbéga fún ẹ, tá à ń gbé iyì fún ẹ, tá à ń ṣe àfọ̀mọ́ fún ẹ. Allah responded, Allah wá dá àwọn áńgẹ́lì yẹn lóhùn pé, "I know what you do not know." Èmi mọ̀ nǹkan tí gbogbo yín tí ẹ mọ̀, ẹ̀yin áńgẹ́lì yìí. Ó wá tẹ̀síwájú, Quran 2 verse 31. He taught Adam name of all things. Wọ́n nígbà tó bá dá ẹni tí ó ń sọ, ó yá.
Wọ́n ló kọ́ Ádámọ̀ bí wọ́n ṣe máa sọ orúkọ ohun gbogbo tí ó dá.
Then he presented them to the angel.
Wọ́n ló wá kó gbogbo wọn wá síwájú àwọn áńgẹ́lì.
And said,
Ó wá sọ fún wọn wípé,
"Tell me the name of this if what you say is true."
Ó yá, máa sọ orúkọ àwọn nǹkan tí mo kó wá síwájú ẹ̀ yìí tó bá jẹ́ pé gbogbo nǹkan tó sọ fún mi ló jẹ́ òótọ́.
They reply, "Glory be to you. We have no knowledge except what you have taught us."
Wọ́n wá ní ògo ni wọ́n náà wá dá lóhùn wípé ògo ni fún orúkọ rẹ o, àwa kò ní ìmọ̀ lórí ohun gbogbo nǹkan wọ̀nyí o, àyàfi eléyìí tí ìwọ Allah bá kọ́ wa.
You are truly the all-knowing, all-wise.
Allah wá sọ wípé lóòótọ́ lóòótọ́ o, ìwọ òun lòun mọ ohun gbogbo ju o, òun lòun sì gbọ́n jù ní gbogbo àgbáyé.
So kákan sí summary, eric pàtó yóò dá Ádámọ̀ tán, Allah wá pé Ádámọ̀, ó wá kọ́ ní gbogbo nǹkan, ó sọ orúkọ tí gbogbo nǹkan tó ń jẹ́ fún Ádámọ̀ nìkan. So ó wá lọ mú Ádámọ̀ bá àwọn áńgẹ́lì, ó wá pe àwọn áńgẹ́lì ní pé, "Tell me," ní pé ẹ̀yin áńgẹ́lì, ó ti kọ́ Ádámọ̀ ní nǹkan yẹn ní kọ̀rọ̀. Ó wá mú Ádámọ̀ wá bá àwọn áńgẹ́lì nígbà tó kọ́ Ádámọ̀ tán, ó wá pe àwọn áńgẹ́lì pé, ó yá, ẹ dárúkọ àwọn nǹkan wọ̀nyí fún mi. Àwọn áńgẹ́lì wá dá Allah lóhùn gẹ́gẹ́ bíi pé àwọn áńgẹ́lì wọ́n gbọ́n ju Allah gẹ́gẹ́ fúnra ẹ̀ lọ, ní pé Allah gbogbo pé títóbi fún ẹ, ìwọ Allah, gbogbo nǹkan tó ní ká sọ yìí, a ò tí ì kọ́ wa. Ó ní ká máa sọ nǹkan tó kọ́ wa, a nímọ̀ nípa, ìwọ ló nímọ̀ jù. So àwọn áńgẹ́lì jẹ́ kó yí Allah gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n tí wọ́n jẹ́, tí wọ́n dẹ̀ gbọ́n ju Allah lọ. So àwa bọ́ sí 2 verse 33. Allah said, "O Adam."
Allah wá sọ wípé ìrẹ́ o Ádámọ̀.
Allah pe Ádámọ̀, ó pè é láàrin wọn bóyá dìde láàrin wọn, dìde sókè. Inform them of their name.
Ó yá, wá máa sọ orúkọ àwọn nǹkan wọ̀nyí fún àwọn áńgẹ́lì yìí.
Then when Allah did,
Ṣùgbọ́n lẹ́yìn náà, lẹ́yìn tí Allah ti ṣe èyí tán,
nígbà tí Ádámọ̀ tó ṣe gbogbo nǹkan yẹn, Allah said, "Did I not tell you that I know the secret of the heaven and the earth?"
Allah wá Wọ́n ní nígbà tí Ádámù ṣe gbogbo nǹkan wọ̀nyí tán, Allah wá sọ fún wípé ṣé òun ò sọ fún ẹni wípé gbogbo nǹkan tó jẹ́ àṣírí ayé àti ọ̀run pátápátá ni òun Allah mọ̀? Ẹ̀
And I know what you reveal and what you conceal.
Kódà gbogbo nǹkan tó rò tó sọ síta pátápátá ni mo mọ̀, àtàwọn nǹkan tó wà nísàlẹ̀ ikùn ẹ̀ tó ò tí ì gbé síta, gbogbo ẹ̀ pátápátá lèmi Allah mọ̀.
So ẹ rí i pé gẹ́gẹ́ bí àyà yẹn ṣe wá, tí àwọn áńgẹ́lì tí wọ́n lè jẹ́ kí Allah mọ̀ pé nǹkan tó bá kọ́ wa, àwọn ò ní mọ̀ nípa ẹ̀. Nǹkan tí Allah sì tó fi ń ṣe ìdánwò fún wọn láti jẹ́ kí Ádámọ̀ kó borí àwọn áńgẹ́lì nínú ìmọ̀ àti òye. Allah ló dọ́gbọ́n kọ́ Ádámọ̀ ní kọ̀rọ̀. Ó ṣe àbòsí àwọn áńgẹ́lì tó kọ́kọ́ dá nítorí pé ó fẹ́ justify wọn, nítorí pé àwọn áńgẹ́lì sọ pé ẹni tó fẹ́ dà yìí ó máa jẹ́ so ẹ rínú ẹ róde. So Allah fẹ́ justify ọ̀rọ̀ yẹn, ó wá dá Ádámọ̀, ó wá fi sí kọ̀rọ̀, ó wá kọ́ ní gbogbo nǹkan bó ṣe dáa tán nígbà táwọn áńgẹ́lì sì níbi bẹ̀ wà tó wá ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyẹn tán, ó wá mú áńgẹ́lì lọ síwájú àwọn àmì Ádámù lọ síwájú àwọn áńgẹ́lì, ó wá ń ṣe ìdánwò fún wọn bí àdánwò ló ṣe rí. Ó wá ń pè wọ́n pé ó yá, ìyẹn áńgẹ́lì, ó kó wọn jọ, ó fi Ádámù náà síbẹ̀, ó ní àwọn nǹkan wọ̀nyí, ó yẹ dárúkọ rẹ̀ tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ bá nímọ̀. Ṣùgbọ́n àwọn yẹn fún ní ìdáhùn ẹni tó gbọ́n, ìdáhùn ẹni tó ní ọpọlọ. Wọ́n wá dá Allah lóhùn pé títóbi ni fún ẹ, ìwọ Allah, lótìtọ́ lódodo ìwọ ló nímọ̀ dìde láàrin wọn. Ó yá, dárúkọ àwọn nǹkan wọ̀nyí. Ádámù wá bẹ̀rẹ̀ sí ní dárúkọ ẹ̀ pé A B C D E F. So Allah wá fi justify pé ṣe rí i pé mo sọ fún yín pé ẹ ẹ̀ nímọ̀, ní pé èmi mo mọ̀ nǹkan tó wà ní ọ̀run àti ayé, àti nǹkan tẹ́ ẹ̀ ń rò lọ́kàn, àti nǹkan tí ẹ ti rò gan tẹ́lẹ̀. Ṣe rí i pé gẹ́gẹ́ bí Allah ṣe pe orúkọ ara ẹ̀ alágàbàgebè, gẹ́lẹ́ bẹ́ẹ̀ eléte, Alábòsí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làlá ṣe jẹ́.
Alábòsí. Alábòsí lòun lóòótọ́, alábòsí.
So la fi ń sọ fún yín pé Allah, tẹ́ bá ti ní logic, tẹ́ lè apply knowledge sí nǹkan tẹ́ bá ń kà nínú Quran, àti ìbẹ̀rẹ̀ tí Quran ti gbé ìtàn Adam and Eve wá, àti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yẹn gángan ní Islam ti wó. Ṣùgbọ́n nítorí pé ẹ̀yin èèyàn wa ẹ̀ẹ̀ka ìtàn Adam and Eve fúnra lára ẹ̀, ó ti kó bọ́wọ́ bọ́ àlá lọ, ó ti kó bọ̀ lẹ́sẹ̀, ó ti kó bọ̀ lọ́wọ́ pé eléyìí ìdìnrìn akàndá afọ́fúngbẹ́mu lẹni tó ń sọ̀rọ̀ nínú ìwé yìí. Àwọn tí ó bá lọ́pọlọ nìkan ni ò lè lé gbogbo àwọn nǹkan wọ̀nyí bá ṣe. Ó ti yé wa. So ibi tí Allah ti jẹ́ eléte adéte tó máa ń ṣe ìwà àgàbàgebè tí màá tún fi fẹ̀rí ẹ̀ múlẹ̀, màá gbé Quran verse ẹ̀ wá lọ́jọ́ ká máa bí tò lọ́nà torí àwọn ará
Ẹ lè dáhùn èèyàn lóhùn díẹ̀ tí wọ́n èèyàn pọ̀ tán fẹ́ wọlé.
So ká tẹ̀síwájú. So advocate, ẹ já máa pe àwọn èèyàn.
Ok, ẹ ṣeun bàbá wa. Ẹ Mr. Wemimo Junior.
Alẹ́ o.
Ẹ ní sùúrù, ẹ máa ní ṣẹ́rí tẹ́ bá ti wá sórí platform.
Dá wọn lóhùn, wọ́n fẹ́ sọ̀rọ̀ ni, ẹ dá wọn lóhùn.
Mo dẹ̀
Ancestor, ẹ má worry tí ṣé mùsùlùmí ni Mr. Wemimo?
Mùsùlùmí kọ́, wọ́n ti hàn mú tẹ́lẹ̀, mo dẹ̀ mú tiwọn, wọ́n hàn mú, mo mú tiwọn tó wọ́n tẹ́ bá ti dé, ẹ máa jẹ́ ká máa pè yín kẹ́ tó sọ̀rọ̀.
Ẹ má Alright. Mr. Wemimo, ṣe wà ń bẹ̀? Mr. Wemimo.
Wọ́n wà ń bẹ̀ sà.
Bí ẹ gbóhùn sókè, ìṣẹ́jú 2 ẹjọ́.
Ẹ kálẹ́ sà.
Ẹ kalẹ́.
Ẹ káalẹ́ o. Mo kí gbogbo wa, Ọlọ́run á gbà fún wa o.
À ń gbọ́ yín, ẹ kalẹ́. Àṣẹ.
Ọlọ́run ọba tó dá wa tí ò ní jẹ́ ká sọnù, kò ní jẹ́ ká sọnù o.
Àṣẹ.
Ẹ mo kí yín pé ẹkú iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ takuntakun lẹ̀ ń ṣe, torí ọ̀pọ̀lọpọ̀ ìran ló ti sọnù sí òkun tí wọn ò mọ ọ̀nà kankan mọ́ rárá. Àwọn nǹkan yẹn wá láti fi wá sọ́wọ́ èèyàn, torí ètò ẹbọ ni wọ́n gbé wá tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn mọ̀. Ohun tó kàn mọ́ pé bóyá ẹ pa wọ́n, ẹ dúnbú wọn, ẹ ṣe gbá, ẹ ṣàwo, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ wa ojú wa ò là sí yẹn náà, ó ń lọ bí afọ́jú. Ṣùgbọ́n bí Ọlọ́run ṣe wá gbẹ̀yìn dìde ń sìn, tẹ wá ń tú, tẹ wá ń tú, tẹ wá ń tú, tẹ wá ń tú, tí ìmọ̀ yẹn yé kálukú, a máa rí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n lè dáhùn, tí wọ́n máa ní tí àwọn lágbájá ń wí, wọ́n kàn ń wí tiwọn ni, wọ́n ń wí tara wọn ni, wọn ò ní mọ̀ nípa nǹkan kan tó máa máa wí náà nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run ò lè ṣe nǹkan bí ò bá ṣe pé ó nídìí. Ó tó àkókò fún àwọn ìran kan láti kúrò ní ìgbèkùn àwọn Lárúbáwá. Ṣé wà pẹ̀lú mi sà?
A wà pẹ̀lú yẹn, àti fún yín time tí time yín bá ti tán, a máa.
Ó tó àkókò Láti ok, ó tó àkókò fún Ọlọ́run láti tú àwọn ìran kan sílẹ̀ nínú ìgbèkùn yẹn. Òun ló jẹ́ kí Ọlọ́run tètè gbé irú ẹ̀yin báyìí dìde láti máa tú àwọn àṣírí nǹkan yẹn. So Ọlọ́run á wà pẹ̀lú yín, á sì wà pẹ̀lú gbogbo wa. A ní ṣe a ní ṣẹrú.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
A sì ní wọnú ìdè.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun gan, Mr. Wemimo. So wọ́n ní bí irọ́ bá pẹ́ títí, irọ́ a máa jù ú tọ́. Kò jẹ́ sí bí irọ́ ṣe lè lọ títí, ọjọ́ kan báyìí lòdodo máa bá a. Àtijọ́ tá a ti wà lẹ́nu ilé ìyá rí àwọn àáfàá tó ń lè sọ pé nǹkan tá à ń sọ irọ́ ni. Kàkà kan ṣe bẹ́ẹ̀, èpè ni wọ́n máa ṣẹ́ tàbí kán sọ̀tàn láì sẹ́rì. Mr. Ọlárìnwájú Síkírù, ẹ tán máìkì yín o. Ọlárìnwájú Síkírù, Mr. Ọlárìnwájú Síkírù.
Àbárúbáyé o.
Ẹ káàbọ̀.
Ẹ kálẹ́.
Àkókò yín ti ń lọ.
Ẹ kálẹ́ gbogbo lé. Mo ṣe ẹlàbọrú, mo ṣẹlábẹ́yẹ, mo ṣẹlábẹ́yẹ bọ́ sísẹ o.
Gbogbo atọ́ àsúrè ìwòrìwò fún ẹgbóhùn sókè.
Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ kú iṣẹ́ irúnmọlẹ̀. Elédùmarè á ràn wá lọ́wọ́, á jẹ́ kí ká délẹ̀ ìlérí, á dẹ̀ gbalẹ̀ Yorùbá fún wa lọ́wọ́ gbogbo àwọn ajogun tó ń jà wá. Fúlàní ní gbogbo wọn, Elédùmarè á gbà lọ́wọ́ wọn. Mo kí wa kúṣẹ́. Mo kàn ní láti wá láti lu gbogbo wa lọ́gọ ẹnu, kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin pé ẹ kú iṣẹ́ irúnmọlẹ̀, ẹ dẹ̀ kú àfọmọnìyàn ṣe. Elédùmarè á ràn gbogbo wa lọ́wọ́. Nígbà tí oore ilẹ̀ Yorùbá bá máa dé láṣẹ Èdùmàrè, ẹnì kankan yín wọn ní fi ṣàwátì o. Bó tẹ̀ jẹ́ pé ẹ̀yin tẹ́ wà lókè òkun lẹ̀ ń jà fún wa, tí ẹ̀ ń jẹ́ ká mọ̀ nílẹ̀ Yorùbá pé a kì í ṣẹrú, pé ọmọ ni wá, tẹ́yọ wá kó lò pẹ̀rú láṣẹ Èdùmàrè, àtọ̀randíran yín láṣẹ Èdùmàrè, ẹnì kankan ò ní ṣẹrú láṣẹ Èdùmàrè. Mi lè sọ̀rọ̀ púpọ̀, màá kàn sọ àwọn kankan torí pé nígbà míì tá a bá wà lórí live program báyìí, tí a bá wà ń bẹ, ìgbà míì mo máa ń like wà lórí comment section pẹ̀lú àwọn ẹrú yẹn. Bọ́yìí máa ń sọ̀rọ̀ yẹn, ó máa ń ká èmi lára gan, ó dẹ̀ máa ń dùn, ó máa ń dùn mí bọ́yìí máa ń sọ̀rọ̀ pé à tẹ́lómi máa sọ wá ní ẹ̀yin Yorùbá, ẹ̀yin kinní kan, èdè yẹn náà dẹ̀ ń sọ lẹ́nu bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín pé pẹ̀lú bọ́n ṣe ń ṣe tó, ẹ jẹ́ kí rẹ̀wẹ̀sì ọkàn bá yín.
Ẹ ṣeun gan torí time lọ, time ti pé o.
Ẹ sì dúró pé Ẹ dúró láṣẹ Èdùmàrè. Àní ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù.
Alright, ẹ ṣeun.
Elédùmarè ràn gbogbo wa lọ́wọ́. Ẹ ṣé gan bàbá.
Jem Haba, ẹ jọ̀ọ́, tá a bá ti gbéyàn wọlé, ẹ ká máa wo time yẹn. Jem Haba, Yem Haba, ṣe wà ń bẹ̀? Ó dá pé wọ́n sí ń bẹ̀.
Mr. Adétóyè ṣe. Adétóyè ṣe.
Mo wà ń bẹ̀.
Ẹ̀ka alẹ́, mùsùlùmí ni.
I'm a Muslim forever till eternity, to my last breath. I'm a Muslim.
Mi ò ní kẹ́ ẹ ka national anthem fún mi. Ìbéèrè, ṣé mùsùlùmí?
Mi international anthem.
Ẹ gbélé ìtẹ̀sí.
Tó bá ti jẹ́ Muslim ms kọ́kọ́ bá wa sọ dáadáa márùn tí Muhammadu gbélé ayé sí.
International anthem.
Ẹ Àbí àìbéèrè lábẹ́ béèrè ọkàn dẹ̀. So ẹ káàbọ̀, ẹ fún wa ní dáadáa márùn-ún tí òjíṣẹ́ Allah gbé ilé ayé ẹ̀ ṣe tó fi yẹ ní ẹni tí a gbọ́dọ̀ tẹ̀lé.
Tí màá ti ka dáadáa márùn-ún ní ìsìn báyìí, tí màá ti ka ní ìsìn, kí n mọ̀ sí Islam máa àbí kí ni kí n mọ̀ sí?
Tó ní ẹ má ṣe Islam mọ́, a béèrè ẹ ròyìn Islam, ẹ ròyìn Muhammadu fún wa ní dáadáa.
Ok, Muhammadu ó jẹ́ aláàánú, Ó jẹ́ aláàánú, ó jẹ́ ń sùúrù, ó jẹ́ tí ó jẹ́ tí máa ń aláàánú ni.
Ẹ má ṣe Islam mọ́ bí. Ó jẹ́ ẹni sùúrù, ẹ calm down, ẹ calm down.
Ẹni sùúrù, ẹ̀yin náà calm down, wọ́n kà fún mi
Ẹ má rush, ẹ má ṣe ẹ ní data ní kan sí data fún yín, ẹ má rush. Ẹ farabalẹ̀ fún wa láti bá wa sọ̀rọ̀.
Ẹ̀mí ní mi ní ẹṣẹ Mi ní data, ẹṣẹ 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 ẹṣẹ.
Ó yẹ ẹ máa sọ, ẹ farabalẹ̀ sọ̀rọ̀ yá máa ṣe.
Aláàánú ni Muhammadu jẹ́.
Aláàánú wa.
Ó tún jẹ́ ń sùúrù.
Aláàánú oní ẹyẹ tó bá láàánú bọ̀lọ̀ ní sùúrù náà, ìkọ̀ọ̀kan náà ni.
Ok, ó jẹ́ ẹnìkan tó ṣe pé tẹ́ bá ṣe aburú sí i, kò kí ń fi aburú dá, kò kí ń ṣe aburú fún ẹni padà, kò kí ń revenge fún ẹni
Aláàánú náà ni ìkan, the same thing náà ló stand fáláàánú.
Ẹ jẹ́ kí n fún ní short. Ẹ lọ sí Quran yín, ẹ sí Quran kí n fún ní fast tó kó gbẹ sínú.
Fáàsì wa, ẹ mú jáde, ẹ pè fún wa. Kasongo eye agaribaga. Dáadáa márùn láti bí 4 years, ó difficult fáwọn Muslim láti provide. Onísùúrù, aláàánú, wọ́n bá ṣe bí wọ́n bá ṣe kà fún kò ń fi kà sán.
Àjọ tí wọ́n ti ń fún yín.
Gbogbo ẹ̀ lórí ìyẹn dáadáa náà. Ojú ẹni máa là á rí tó.
Bẹ́ẹ̀ ṣe lọ yẹn, tẹ́ bá ń sọ̀rọ̀ a ò lè gbọ́ ọ, ẹ máa ní láti padà wá sí.
Wọ́n fẹ́ wo àyà ni, wọ́n wo àyà ni.
Ok.
Wọ́n wo àyà bí tí Muhammadu ti gbélé ayé ṣe dáadáa. Ah, question yẹn lásán for me, tí bá jẹ́ mùsùlùmí, ìbànújẹ́ ló máa jẹ́ fún mi, ìtìjú ńlá. Báwọn àfa yẹn, ẹ máa wo, imagine kankan tí máa ń dùn èmi lọ́rọ̀ àwọn àfa yẹn o, bí àwọn àfa yẹn ṣe kọ ẹ̀yìn wa sí àwọn baba ńlá baba wa tó, bí wọ́n ṣe bà àwọn baba ńlá baba wa jẹ́. Ẹ wá wo generation tá a ti ń yètì àwọn bàbá yìí bọ̀ tó fi dé orí generation wa yìí. Àwọn kan náà tún bẹ tí wọ́n kéré sáwa gan, táwọn náà hate àwọn baba ńlá baba wa gan, tó jẹ́ pé àwọn àfa yìí náà ṣe náà kọ́ṣẹ́ náà ṣe ìbàjẹ́ yìí náà jí ká hate àwọn bàbá wa. Now tábà sọ pé àwọn àfa ò ní iṣẹ́, olórí burúkú ni wọ́n, aláyébàjẹ́ ni wọ́n, olè aláìfẹ́ kan ṣe ni wọ́n, ó máa máa dùn wọ́n. Àbí tábà sọ pé Mọ̀mọ́dù adigunjalè ni, ó máa máa dùn wọ́n. Kí ló ń dùn yín pẹ̀lú nǹkan tẹ́yìn ti ṣe fáwọn bàbá wa, láì sẹ̀yìn, láì ròyìn, láì pé kẹ́ má ṣe ẹ̀sìn yín? Àwọn bàbá yóò dín yín lọ́nà rí. Ẹ̀dẹ̀ bà wọ́n lórúkọ jẹ́, bà wọ́n lórúkọ jẹ́, gbogbo ìrandíran Yorùbá adẹ̀yìn tí àwọn bàbá ńlá bàbá wa.
Ọ̀ya, ẹ bá ṣe Quran, ẹ bá ṣe Quran 33 verse 21.
Ọyẹ pé Àyàmọ́lélẹ́kẹ̀ bá wọn sí Kùránì ẹ̀rẹ̀ wọn lọ.
Quran
Verse wo?
Quran 33 verse 21. Ẹ bá gbé jáde.
Jí yín láìsí Kùránì sí ẹ̀ lè sọ dáadáa márùn tí Mọ̀mọ́dù gbélé ayé ṣe lórí. Bẹ́ẹ̀ ni
Ṣé ẹjọ́ ni ẹni àbí ẹ̀ ń béèrè? Ṣé ẹ̀ ń béèrè béèrè lábẹ́ ìrojọ́?
Mo béèrè béèrè ni, mo ní tí o bá ṣe ẹ bá sí Kùránì, ẹ̀ lè sọ dáadáa tí Mọ̀mọ́dù gbélé ayé ṣe lórí.
Ìbéèrè tẹ béèrè kò mọ́kànlá dání sà.
Ẹ má bínú.
Ẹ má sọ.
Ẹ mọ̀ pé mi gọ̀, èmi gọ̀ díẹ̀.
Ẹ má béèrè lọ. Ẹ wá sọ bẹ́ẹ̀, ẹ wá sọ bẹ́ẹ̀ o.
Ẹ má bínú. Wọ́n ti bá yín gbé wá o.
Àkàmàkà.
Agọ́rìn dẹ́gàn lọ́yẹ̀ kán mọ̀ pé mi.
Daddy ẹlẹ́kàn pẹ̀lú agbọ̀n dẹ́kẹ̀ sí mi.
Bọ́ ẹ má bínú Àkànbí, áyà tẹ gbé wá yìí, ó ń sọ wípé látara Muhammadu a máa rí àpẹẹrẹ rere tó da lára ẹ̀, àbí?
Kí wọ́n lè wá káàkiri mọ́.
A wá ń bi yín wípé ẹ fún wa ní dáadáa márùn-ún tí Muhammadu gbélé ayé ẹ̀ ṣe.
Àpẹẹrẹ ọ̀hún dá.
Eléyìí tẹ́ ẹ sọ yìí sìn, òkè wọ́n sọ pé ara ọ̀bọ yẹn lè máa ti rí àpẹẹrẹ tó dáa lára ẹ̀, ó dáa, ẹ fún wa ní dáadáa tó ṣe. Nǹkan tá à ń bi yín nìyẹn.
Ok.
Bọ́ ẹ má ẹ má ẹ má bínú ẹ̀yin èèyàn, àwọn tó ń ṣe Ẹ̀sìn Islam yìí, ó dàbẹ́ ní pé nǹkan kan kù díẹ̀ káàtó fún wọn tí mi mọ̀ bóyá
Fúnra ní báyìí sí. Fúnra fún
For example nsìn,
Ẹ má bínú, ẹ̀yin èèyàn, táwọn èèyàn bá ń wò.
Wọ́n ní mo gọ̀ pẹ̀lú ìbéèrè tí mo béèrè yẹn, so mo dẹ̀ accept ẹ̀ pé mo gọ̀ lóòótọ́, but tí mo wùwà gọ̀. So wọ́n ní lára Muhammadu láti rí àpẹẹrẹ dáadáa. Àpẹẹrẹ dáadáa yẹn wá dà lára Muhammadu. Àpẹẹrẹ yẹn ní kẹjúwe fáwa.
Àbí?
Dáadáa wo ló gbélé ayé ṣe?
Ẹ tún wá ń fún wa ní Kùránì kan tí Muhammadu ti ń fẹnu ara ẹ̀ sọ pé láti ara èmi Muhammadu lẹ ti máa rí àpẹẹrẹ rere. Nǹkan tó gbélé ayé ṣe ni kẹ́ ẹ fún wa, ẹ fún wa dáadáa tí Muhammadu fún ara ẹ̀ ṣe, ẹ fún wa márùn-ún.
Àbí?
Ah, ẹ̀yin èèyàn wa, Àwọn tó lè àwọn ipò yìí fi lè believe yìí pé táwọn bá kú o, ẹni tó bá ṣe níbi táwọn mùsùlùmí ìgọ́dì wọ́n ní ẹni tó bá kú tó bá ṣe láìláìláìlá wo, ó máa wo àlùjọ náà.
Difficult gan.
So ẹni tó fẹ́ kú á wá máa rántí láìláìláìlá wo, láìláìláìlá wo ló máa rántí pé òun fẹ́ ṣe.
Abẹni tí mọ́tò gbá.
Ẹni tí mọ́tò gbá tó ń tírìtì lọ́wọ́, tó fún lábẹ́rẹ́ pé bóyá kó sùn láìláìláìlá wo, láìláìláìlá wo, àlùjọ náà, láìláìláìlá wo. Ẹ̀yin ibo, àwọn tó ń ṣẹ̀sìn yìí, ó dàbí wọ́n lọ, wọ́n kàn dá wọn, wọ́n kàn mú àwọn èèyàn pé àwọn tá a fẹ́ báyé wọn jẹ́, ká kó wọn sínú bíi tó fi lè máa sọ fún yín pé kẹ́ ẹ máa pa àwọn èèyàn ẹlẹ́ran ara bíi tiyín torí pé wọn ò ṣe ẹ̀sìn, tẹ́ ẹ dẹ̀ tẹ̀lé ọ̀rọ̀ yẹn pé ọ̀rọ̀ yẹn ò
But why? Kí ló tẹ mute Adétóyè ṣe?
Àmútu ẹ̀ ó lọ Àmútu ẹ̀ màmá yìí.
Ẹ jẹ́ kóun náà sọ̀rọ̀ náà. Bọ́ báwo lẹ́yìn máa ń ṣe báyẹn, máa ń ṣàbòsí.
Àmútu ẹ̀ màmá ẹ wo Adétóyè ṣe lọ mú ẹ̀rí wá ni, ẹ ṣáà rí pé òun ló wà ìwé. Àmútu ẹ̀, ah, hey, ah.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àǹtí yẹn padà wá sókè. Ẹ jẹ́ kí àǹtí yẹn padà wá sókè.
Ẹ jẹ́ bá wa gbé àǹtí yẹn wá sókè padà, ẹ jọ̀ọ́.
Ó drop wọn ni àbí wọ́n bọ́lẹ̀?
Mi ò gbìn sẹ́ mo yà gbogbo bọ́ọ̀lẹ̀ kò tiẹ̀ yé mi. Ẹ jọ̀ọ́, ẹ bá ti rí Káúsára àbí nǹkan kan lórúkọ àǹtí yẹn, ẹ gbé àǹtí yẹn wá sókè, ẹ jọ̀ọ́. Ah, mú tu ẹ̀wọ̀n ẹni yẹn lọ mú ẹ̀rí wá ni, tó bá yẹ lọ mú ẹ̀rí wá, àṣà ní dákẹ́ ká máa wò.
Oníkéwù kan ti dé tó máa help wọn, so bóyá mo lè máa help wọn kan tó dé. Àfọ oníkéwù, ẹ kálẹ̀.
Ẹ jọ̀ọ́, Ifá mọ geography, kí ni orúkọ ẹni?
Ya Rahim, Ya Rahim.
Àfọ àyàrọ̀ yìí.
Ya Rahim.
Ok.
Náà. Mi rò pé eléyìí ò mọ̀ pọ́n ti gbé òun wọlé ṣá.
Ọ̀gbẹ́ni Adétóyè ṣe ó wá ń sọ.
Ya Rahim, ṣé wàá ń bẹ̀?
Yàrá yìí mẹ́tọ́ máìkì yan. Eléyìí gangan ló ń bá alájò orúkọ yàrá yìí aláàánú. Mr. Adétóyè ṣe.
Ok. Wọ́n ti mú ẹ báyìí, wọ́n ti mú tùmí tẹ́lẹ̀ bí amọ̀dé mú tùmí
Ó yá. Ah, mú tún yín ẹwà ìwé ni, so tẹ bá sọ̀rọ̀ ní ìwé tẹ wà yẹn, a ò lè gbọ́ yín. Ẹ máa ní láti wá sórí TikTok kẹ tó sọ̀rọ̀. Ó yá, à ń gbọ́ yín dáadáa. Márùn tí Muhammadu gbélé ayé ẹ̀ ṣe.
Aláàkọ́ nínú dáadáa tó gbé láyé ẹ̀ ṣe, ó jẹ́ ẹnìkan tó ṣe pé nínú ìwà rẹ̀ ni o, ó jẹ́ ẹnìkan tó ṣe pé ọmọ òrukàn, ọmọ òrukàn, ṣẹ́ ń gbọ́, ọmọ òrukàn, nǹkan wọn kì í jẹ́ gbé. Tí wọ́n bá ń ṣaburú sí i, kàkà kó ṣaburú sí ẹ padà, dáná sàn pẹ̀lú ẹ padà. Ó di méjì. Nǹkan ẹlẹ́kẹta, ó jẹ́ sùúrù, ìwà pẹ̀lẹ́. Bákan náà, nínú ẹwà, nínú quality rẹ̀, so ó jẹ́ tó ṣe pé gbogbo ayé pátápátá, gbogbo ayé pátápátá, ó ní àníyàn dára sí wọn.
Ẹ jọ, ẹni ẹjú ti lọ, ẹni ẹjú ti wà ìwé o. Ah,
Mi ìwẹ̀ ìwé.
Àìṣe ẹ̀ṣẹ̀ padà wá báyìí bíi mẹ́rin lẹ dárúkọ yìí. Ẹ sọ pé Muhammadu.
Ó tún wà kindness fún ẹranko àtọmọ ẹ̀dá ènìyàn.
Èwo ló wà kindness pẹ̀lú ẹranko? Tẹ́ranko ni Muhammadu ni?
Sẹ́ranko.
Ẹ̀wọ̀n kí Muhammadu mọ̀ ń sin ẹran.
Ah, akànbí ó kind sí ẹranko lóòótọ́. Èèyàn tó lè bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, ó máa kind sí ẹranko ìyẹn náà ní lóòótọ́ pé ah.
Ó dẹ̀ máa ń fọ́ ẹran lẹ́nu.
Àmúṣeré lẹ̀ ṣe, you have nowhere to go. Àmúṣeré lẹ̀ ṣe.
Ẹ fún wa lẹ́rìí, fún wa lẹ́rìí gbogbo
Ẹ fún wa lẹ́rìí ibi tí wọ́n ti ṣaburú sí Muhammadu tó wá fi dáadáa sán padà. Ẹ ṣe.
Tí màá ti rẹ́rìí sí báyìí sìn, ní tí mo sọ kò rí bí àbí?
Irọ́ lẹ pa nìyẹn.
Irọ́ lẹ pa nìyẹn náà.
Ẹ mọ̀ tàn mí, ẹ mọ̀ tàn mí.
Ah, ẹ máa wo Mr. Adétóyè ṣe yìí sìn.
Táwa bá sọ pé Muhammadu jalè nísìnyí,
Àwọn tí wọ́n nímọ̀ jù lọ, tí wọ́n jẹ́ àwọn àgbà àgbà tí wọ́n ti lọ gan, wọ́n mọ̀ pé is the best of mankind.
Tá bá sọ pé Muhammadu jalè, a máa fún yín lẹ́rìí.
Ẹ mọ̀ kan, ẹ ká wá ṣe kinní kan fún wọn. Muhammadu jalè, Muhammadu bókù sùn, méjì yẹn, ẹ ká fún yín lẹ́rìí yẹn. Àyàmádélékè, ẹ ká ẹ gbá mi gbébi tí wọ́n ti já Muhammadu sí òwà níbi tó ti jalè.
Ibi tí wọ́n ti fẹ́ ẹ̀yìn ẹ̀ tí àgbá.
Wọ́n ti fẹ̀yìn ẹ̀ta gbà. Ẹ bá mi gbé jáde lẹ́yìn àwa kàbí tí mo ẹ ṣe sùúrù. Àwa kàn fẹ́ fún yín tọ̀dọ̀ tí bá ṣe ń ṣe ń bì làwa ń sọ fún yín. Tẹ́ bá sọ nǹkan kan, ẹ máa fún wa ní ẹ̀rí. Ẹ kàn lè sọ pé ah, Muhammadu, ah, níbi kan wọ́n da omi gbóná sí lára, ó dẹ̀ da omi tútù sí wọn lára padà. Ẹ fún wa lẹ́rìí yẹn. Ṣe understand? Ìyá yẹn ti wá padà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má drop wọn, ẹ jọ̀ọ́. So báyìí máa ń ṣe ń bì ní. Ẹ jẹ́ kí n kà á, àmàdédé kẹ̀kẹ́ bá mi tù. Ẹ máa gbọ́ o. Wọ́n ní they raided us in our settlement.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please. Èmi ò wá láti wá bá yín ṣe.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù máa ṣe sùúrù máa, má bínú, nǹkan kankan lọ́wọ́. They raided us in our settlement.
Wọ́n wá ṣe ìkọlù, wọ́n wá kógun jà wá ní agbègbè wa.
Though we were men who retaliated.
Àwa lọkùnrin tó sán ogun tàdẹ̀ gbógun tì wọ́n padà.
This is the end of Abu Wajza report.
Èyí ni ọ̀rọ̀ tí ibi tí Abu Wájà tó fi ọ̀rọ̀ ẹ̀gúnlẹ̀ sí.
To return to the report of Amir bin Shuaib.
Ká wá padà sí orí ọ̀rọ̀ tí Suwaibu tó ń sọ lọ.
After the messenger of Allah had completed the return of the captives of Unayya to their families,
Àwọn tí Muhammadu kó tó lọ ṣe ìdápadà wọn padà fún àwọn mọ̀lẹ́bí wọn,
he rode away,
ló wá ń gun kẹ́tẹ́kẹ́tẹ́ lọ.
And the people followed him,
Àwọn ọkùnrin yìí, wọ́n bá gbà tì í,
saying,
Wọ́n wí pé,
"Oh, messenger of Allah,
ọkọ Fatima, ọkọ Aisha, Muhammadu,
divide our booty of camels and small cattle among us."
pín nǹkan ogun tá a lọ jí kó, àwọn kẹ́tẹ́kẹ́tẹ́, àwọn ẹṣin tá a jí kó, pín tiwa náà fún wa.
Until they forced him back against a tree.
Muhammadu ò gbọ́ àfìgbà tí wọ́n wọ́ látòrí ràkúnmí tó wà, wọ́n kàn fi ẹ̀yìn ẹ̀ tí àgbá ni.
And his mantle was pulled away from him.
Wọ́n gba ṣòkòtò ń díẹ̀, wọ́n já sí òò.
He said, "Oh man,
Ó wá ń wí pé, ẹ̀yin arákùnrin,
give me back my mantle.
Ẹ jọ̀ọ́, tó bá yẹ kí kíní bá pọ̀ lọ́wọ́ mi ni màá ti fún yín. Ẹ fún mi ṣòkòtò mi.
By Allah, if I had as many sheep as the trees of Tiama,
Nípa títà Allah, tó wá kó bá pọ̀ lọ́wọ́ ni ó ti fún yín. Ẹ fún mi ṣòkòtò mi padà.
I would have divided them among you."
Mi bá ti pín tiyín náà fún yín. Ẹ fún mi ṣòkòtò mi padà.
Ẹ̀rí asọ́pọ̀ jalè, a jẹ́ fún yín lẹ́rìí ibi tó ti jalè. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ ń sìn, ẹni ẹgán ti jápa. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ kò sẹ́rìí. Àwa ò jẹ́ kí ń ṣe bẹ́ẹ̀ ń bì. Èèyàn kan sọ pé suratu kindness, ẹ ó ní Muhammadu wà kindness, kò sẹ́rìí. Ẹ̀yàn tẹ́ ń bèrè olówó Èkó, olówó Èkó wà, olówó Èkó sì busy, wọ́n ṣe àwọn nǹkan kan. So ẹ ká tẹ̀síwájú.